President Tinubu kò ní kí wọ́n pé wọ́n kú iṣẹ́.
Irọ́ o, bí ìgbà tí wọ́n gbọ́ ni wọ́n á ṣe ṣe.
Rẹ̀mí Tinubu kò ní tó jẹ́ first lady kò ní kí Queen Naomi pé wọ́n kú iṣẹ́ o.
Ah, láíláí. Ẹ̀yin aráalé.
Ṣùgbọ́n torí stampede tó ṣẹlẹ̀, wọ́n lè ní àwọn interest náà torí pé kì í ṣe channel wọn nìkan burúkú ti ṣẹlẹ̀.
Kán lè níjọba dá sí i. Now.
Àìmọ̀ nǹkan burúkú tó dẹ̀ ti ṣẹlẹ̀ láti channel yìí tẹ̀ ń bò mọ́lẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́ sì máa tú jáde.
Ẹ jẹ́ ká lọ sí ojú òpó lẹ̀ níbi tá a ti fẹ́ kí gbogbo àgbáyé dá sí ọ̀rọ̀ wàhálà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lórí ọ̀rọ̀ president wa tó sọ̀rọ̀ pé àwọn ní interest, àwọn dẹ̀ fẹ́ kí wọ́n lọ ṣèwádìí ojú ẹsẹ̀. Kí ni nǹkan tẹ̀ ní sọ lórí ọ̀rọ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ sọ padà jáde lórí ìṣẹ̀lẹ̀ yẹn pẹ̀lú ìyàwó wọn àná, Queen Naomi? Kí ni nǹkan tẹ̀ rí nípa ẹ̀ lórí àwọn tó jágbófinró àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́? Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ ń pa ẹ̀? Èrò ọkàn ẹ̀yin èèyàn á wàá taari ẹ̀ sí gbogbo ayé, àwọn èèyàn ó lè gbọ́, wọn á lè gbọ́ nǹkan tẹ́ ẹ sọ àtọ́jú tẹ́ ẹ fi wò ó. Ṣùgbọ́n ká tó lọ, ẹjẹ́ àtúndínlé iṣẹ́ Kiblatain lẹ́ẹ̀kan sí, ẹjẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn polówó, á wà fún yín ní fóònù nọ́mbà wọn padà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Hajj lọ́dún 2025, iléeṣẹ́ Kiblatain wọ́n ní tẹ́ ẹ bá tètè pe àwọn báyìí, bóyá ẹ fẹ́ ràn yẹn lọ sí Hajj ní o, àbẹ́yìn gangan lẹ fẹ́ lọ sí Hajj 2025, aláàjì tuntun, aláàjà tuntun, wọ́n ní ẹ̀yin tẹ́ bá pe àwọn lásìkò yìí, àwọn máa kọ orúkọ yín sílẹ̀. Owó tẹ̀yin dẹ̀ máa san ó máa kéré sí ti àwọn tó bá dé nílé tàwa. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn lẹ́ẹ̀kan sí i.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ́ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ẹ mọ̀ sí ń jẹ torí Ọlọ́run.
Alhaji.
Ọ̀dà kò háàmọ̀, kò háàmọ̀.
Ó há lọ́dọ̀ tèmi, Alhaji. Ṣé pé mi sí ń jẹ báyìí?
Kò háàmọ̀.
Alhaji, lọ́dọ̀ tèmi, I stand for Queen Naomi. Mo support 100%. Àwọn yẹn ń bẹnu àtẹ́lù wọn, ṣùgbọ́n mi ò ní bẹnu àtẹ́lù wọn torí láti jíṣẹ́ yẹn kò wá easy. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ju nǹkan tí woman yẹn ní lọ tí ò lè ṣe fara lé wọn gan kó tó ká tó aṣọ ara àta.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ like owó ọdún.
Aláìkòwò ọdún, torí ẹ̀ la ṣe ń ké gbàjà àwọn èèyàn jáde.
Ẹ like owó ọdún.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio, gbogbo ẹ̀ tẹ̀ ń gbọ́ pátápátá, owó ọdún wa o, torí Alhaji la aláìkòwò ọdún, aláìkòwò ọdún.
Ṣé ẹ mọ̀ pé ẹ má gbàgbé pé ẹ kò ń ṣe gbogbo yẹn ló máa ń fún yín lówó ọdún.
Ẹ jẹ́ aṣọ Gbogbo èèyàn kọ́.
Àwọn tó appreciate iṣẹ́ tẹ̀ ń ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ pa aláwọn ìyá àtàwọn bàbá tó jẹ́ pé wọ́n appreciate yín dáadáa.
Tó appreciate Ọlọ́run látara wa.
Now, Yèyé Àtayéṣe, Mrs Abimbola, Yèyé Táyéṣe of QH Radio.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ìgbà tẹ̀ ń béèrè owó ọdún, ẹ béèrè lọ́wọ́ wọn sì ní fún ìgbà tẹ̀ ti béèrè lọ́wọ́.
Àyìn tí ì parí ètò.
Ẹ ti parí ètò.
Bẹ́ẹ̀ ni.
Yèyé Táyé ṣe.
Mọ́mí wa Yèyé Táyé ṣe.
Mrs Abimbola Yèyé Táyé ṣe, káàbọ̀ sórí ètò. Èmi kí wọn káàbọ̀ sórí ètò ni.
Olùkọ́ Ẹ̀yin kí wọn ẹ̀.
Káàbọ̀ sórí ètò.
Èmi náà àkọ́kọ́ kí wọn torí wọn ní ẹ̀ ń bá padànù ẹ̀ kú, ẹ̀ ń bá ẹ̀ tí ò kíyàn kú lé ní padànù ẹ̀ káàbọ̀.
Ẹ wọn ní ẹ kàn káàbọ̀.
Akínyìn o, mọ́mí wa Mrs Abimbola, ẹ olórúkọ mi Yèyé Táyé ṣe of QH Radio. Mọ́mí wa, ẹ wá tó ayé wa ṣe fún Christmas báyìí, ẹ wá tó ṣe ẹ lórúkọ mi àtàwọn kiri wa yòókù, ẹ wá tó ayé wa ṣe fún Christmas. À ń retí nǹkan ọdún wa. Mọ́mí wa Mrs Abimbola, Chief Mrs Abimbola Yèyé Táyé ṣe.
Yèyé Táyé ṣe of QH Radio.
Bẹ́ẹ̀ni, ẹ Àwa náà kí í káàbọ̀.
Èmi kí káàbọ̀ sórí ètò.
Nǹkan méjìlá wa kí yín káàbọ̀, a sì ń béèrè owó ọdún wa. So Alhaji, nǹkan tó ṣẹlẹ̀ sí Queen Naomi, mo rẹ Mo expect àwọn obìnrin kí wọ́n stand out, kí wọ́n support Queen Naomi.
Ọkùnrin Ọkùnrin gan tiẹ̀ stand out.
Bẹ́ẹ̀ ni. Ọmọ ẹgbẹ́ àwọn ọkùnrin ń jáde, ṣùgbọ́n mo fẹ́ kí voice àwọn obìnrin kó pọ̀ ju tàwọn ọkùnrin lọ, torí nǹkan tí woman yìí ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní owó bọ́lọ́wọ́ tí tó yẹ kán ṣe, ṣùgbọ́n wọn ṣe, ṣùgbọ́n káwọn nǹkan tóbìnrin yìí ń ṣe àtọ́lá àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ti fi ààfin, àwọn ààfin ọba kan sílẹ̀ tó jẹ́ pé wọ́n ń dojú ti ààfin padà ní.
Tó yẹ kán ṣe.
Ìtẹ̀síwájú aláàjì mi.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣeun sà, ẹ kú ètò náà, ètò bàbá ètò lẹ́wà fún.
Àwa nìyẹn o.
Ayé bọ̀bọ̀.
Àwa nìyẹn o.
Ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sà sórí ètò.
Ayé bọ̀bọ̀.
Ọkùnrin lẹ́ ń ké sí.
Ẹ fún mi ní orin Wàsíù kan lẹ́nu, mo rí i pé inú yín ti dùn kó tó di bí pé ẹ mú orin yẹn jáde.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí aláàjì ni kẹ́ ẹ bá wa kí sísá wa tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀, á dàbí èyí pé wọ́n kéwì fún wa, inú wa dẹ̀ máa ń dùn tó bá ń sọ̀rọ̀. Orin tí orin Wàsíù tẹ wá mú jáde yẹn, bí ẹ ṣe ní òwò orin tó jẹ́ pé tálájì bá ní pé ká ẹ kọrin, ẹ̀ ní kọrin. But orin títí ẹ̀ níyì, mo ti wá rí i pé nínú ìdùnnú ló ti jáde. Bí àwọn owó yẹn ṣe wọlé. Mo kàn gbọ́ wípé ẹkú
àtijọ́ ṣe dáadáa ni, ẹkú àtijọ́ ṣe dáadáa ni,
ṣe dáadáa ni.
Ṣàlàfíà lẹwà gbogbo lè ń kọ́ o.
Orin yẹn dẹ̀ dùn, bí Wàsíù ṣe kọ́ bẹ́ẹ̀ lẹ ṣe gbé jáde. Ọlọ́run ní padà káyè yìí.
Àmín, àmín sà.
Ọlọ́run ní padà káyè bàbá wa, ọ̀jọ̀gbọ́n wa.
Ẹ ṣeun sà.
Olóòtú ètò nínú stúdíò bí
Àmín sà. Àmín, ẹ ṣeun sà.
Ẹ wo, ibo ni sista wa lọ? Ibo ni sista wa lọ?
Ah.
Ṣọkọ ọkọ ẹ ti lọ so yìgì ẹ ní.
Ṣé ṣáàtì àdùfẹ́?
À yóò rí zoom padà.
Ṣáàtì àdùfẹ́.
Ẹ.
Ah, ọ̀rọ̀ àbí pé ẹ mọ̀ pé àwọn àti àǹtí Rámọ́tà náà jọ ń du ọkọ̀ kan náà báyìí. Àǹtí Rámọ́tà sì ti lóyún.
Ó ti lóyún, ó máa tó bímọ.
Ah, ẹ̀ mọ́ á rò pé ìjà kan wá ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì torí pé ọkọ tí ẹjọ́ ń dù, àwa mọ ibi tí ọ̀rọ̀ ó sì já sí wa.
Ee, ọ̀rọ̀ tán, ọ̀rọ̀ tán. Ibi ayọ̀ náà ló sì máa já sí.
Àmín Ọlọ́run.
Nǹkan ẹni ò di méjì kínú bí ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ẹni ò di méjì kínú bí ni. Ẹ ṣeun gan sà.
Ẹ káàbọ̀ sẹ́ bá a dá sétò sà.
Ẹ bá mi kí gbogbo studio.
Gbogbo lè ń gbọ́.
Alájì.
Yes sir.
Ayé bọ̀bọ̀.
Yes sir.
Ẹ jẹ́ ń ṣe ní fẹ́rẹ́fẹ́.
Ok sir.
Ṣé ẹ rí ọ̀rọ̀ àpèjẹ tí Queen Naomi tí wọ́n pè sílùú Ìbàdàn tó fi fọ ayọ́kọyọ́rìn yìí?
Bẹ́ẹ̀ni sà.
Ohun tó dùn mí, ó dùn mí ní ọ̀pọ̀lọpọ̀ ni, nítorí pé Queen Naomi lọ́wọ́ rí àwọn òyìnbó kò fọ́mọ́ Queen Naomi lọ́wọ́ rí láti ọdún tí ó ti ń ṣe kinní yẹn tèmi ti mọ̀. Ṣé ń gbọ́rọ̀ mi?
Àgbọ̀yé sà.
Àgbọ̀yé sà. Ṣé rí, ó wá dùn mí wípé orúkọ tí ìyá àti bàbá ò bá sọ̀yàn, kọ́lọ́hún àti àwọn ìka ènìyàn kí wọ́n má jogún orúkọ burúkú ẹ̀ fún yàn. Ó dùn mí gan fún nǹkan tó ṣẹlẹ̀, nítorí kò sí ẹ̀dá Ọlọ́run kan tó máa mọ̀ wípé tí nǹkan ẹ̀ bá máa ṣẹlẹ̀ ni mi ìkúkú ní mú àwọn ọmọ mi lọ sí ibẹ̀. Aláàjì, ó dùn mí fún obìnrin yẹn. Ọlọ́run á dẹ̀ sọ omi díẹ̀, á sọ di ayọ̀. Ìfún gbogbo àwọn tó ní ọmọ tó tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, òróró òtura láti òkè ọ̀run wá, kọ́lọ́run bá mi bù sínú ìdílé oníkálukú wọn látara ìyá àtàrà bàbá tó ní àwọn ọmọ yẹn.
Àmín, àmín.
Ṣùgbọ́n Aláàjì,
Yes sir.
ní ìgbà tí kìnìún ń wọ̀lú tó ń pa ọmọ tálákà, ǹjẹ́ rí kí ọba àlú kó jáde kó sọ̀rọ̀ kó gba ọmọ tálákà? But nígbà tí kìnìún wá wọ̀lú tó bẹ̀rẹ̀ sí pa ọmọ olówó, tó ń pa ọmọ gómìnà, tó ń pa ọmọ president, Ẹ rí jáde o, ẹ rí i pé gómìnà lù jáde, ẹ rí i pé president lù jáde. Nítorí kò dùn mọ́ mi pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ. Tí Nàìjíríà president tó bá jẹ́ kí ìlú kó rọ oníkálukú wa lọ́rùn, ṣé torí ₦5,000 ni mo ṣe máa wá ní kíyàwó mi kókó àwọn ọmọ mi kókó wọn lọ síbẹ̀? Aburú ó kéré ó tóbi kò ní kángun sí oníkálukú wa.
Àmín, àmín, àmín Ọlọ́run.
Mi ì tí ì ní owó, ebi ò dẹ̀ pa mí, mi ì dẹ̀ tọrọ jẹ, mi ì dẹ̀ tí ì yó, ṣùgbọ́n kò ní burúburú títí kí ìyá àti bàbá wọ́n wá ní pé ó dọwọ́ ọmọ àwọn tó ń bẹ ní ọ̀run káwọn tó lè jẹun. Èmi ò wá rí Queen Naomi bá wí náà. Ẹni tá a bá bá wí jù òun ni Nigeria president, our Nigeria president Bọ́lá Tinubu, our Ọ̀yọ́ State governor Engineer Olúṣèyí Mákindé. Àwọn lèmi rí bá wí nítorí àwọn náà bà Nàìjíríà jẹ́, wọ́n bà Nàìjíríà jẹ́, wọ́n ò ṣàánú mẹ̀kúnnù rárá. Ṣé Queen Naomi tó arrange program yẹn, Alhaji, sílùú Ọ̀yọ́ ń bẹ̀, sílùú Ìbàdàn ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin gómìnà Ṣèyí Mákindé máa ní pé àwọn ò gbọ́ kí ọjọ́ program yẹn kó tó pé, tó yẹ kí wọ́n ti arrange fún Queen Naomi? Gbogbo nǹkan tó lè dáàbò bo àwọn èèyàn ìlú, ó yẹ kó ti wà níbẹ̀. Nigeria Police ló yẹ kó kọ́kọ́ ti tẹ̀lé ẹbẹ̀ kí wọ́n ti sọ kọ́ ti ṣe survey gbogbo àdúgbò yẹn. Àwọn first aid ambulance bus, ó yẹ kó ti wà níbẹ̀. First aid ambulance bus ó yẹ kó ti wà ní ibẹ̀. Alhaji, mo fẹ́ parọ́ kan. Tẹ́ ẹ bá rí ọmọ gómìnà tí wọ́n fẹ́ ṣe introduction lásán, ẹ máa rí first aid bus ní ibẹ̀ o, Alhaji ayé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni sà, ẹ parọ́.
Òdodo ọ̀rọ̀ ni mò ń sọ fún yín wípé wọ́n fẹ́ ṣe introduction káàtì ẹ̀tọ́ nípa wọ́n fẹ́ ṣe némì, ẹ máa rí first aid ambulance bus tó máa tò yíká gbogbo bẹ̀. Ẹ ti rí ọlọ́pàá, wọ́n á ti lọ survey gbogbo ground yẹn, gbogbo ilẹ̀ yẹn, gbogbo àdúgbò yẹn. Ah, àwọn adarí wa ti wọ́n ti pa mẹ̀kúnnù sáyé. Mi lè parọ́ fún yín. Ẹbí ọ̀rọ̀ yìí ó bẹ Bọ́lá Tinubu, ó dẹ̀ wá bẹ ní orí ẹnjìnìà Ṣèyí Mákindé nílùú Ìbàdàn yẹn. Kí ni wọ́n bẹ́ jáde fún nísìnyí, Alhaji?
Yes sir.
Ojú òtì mí, ojú ti ọ̀rẹ́ mi, tàbí ojú ti ọ̀rẹ́ mi, ojú òtì mí, ẹni yẹn ò lójú tì ní. Mr President sáré bẹ́ síta nítorí ta ni? Nítorí bàbá wa Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì.
Kábíyèsí o.
Ọ̀ọ́ni Ifẹ̀, kábíyèsí bàbá, ẹ dìde ká ẹ padà ṣe àtúnṣe. Mr President, bàbá wa kábíyèsí Ògúnwùsì, ẹ jọ̀wọ́, ẹ dìde, ẹ bá wa ṣe àtúnṣe. Ẹ má jẹ́ kí alálẹ̀ ilẹ̀ Yorùbá kó bẹ̀rẹ̀ sí bínú. À ń wá dájọ́ fún òkú Mohbad, ẹ ràn wá lọ́wọ́. Nigeria president kọ̀, wọ́n ràn wá lọ́wọ́. Lagos State governor kọ̀, wọ́n ràn wá lọ́wọ́. Ọba àlù tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ látòrí wọn tó fi parí sí àtẹlẹsẹ̀ wọn, wọ́n fọwọ́ bo òtítọ́ lójú. Ọba wa Ọ̀jájá Ògúnwùsì ẹlẹ́ẹ̀kejì Ilé Ifẹ̀, bàbá, ẹni pọ̀rọ̀ yìí ni Mr. Saidi Elégùṣì, ẹ̀ẹ́dẹ̀ pè wọ́n. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ nìbàdàn, kò dùn mọ́ mi nínú o, ṣùgbọ́n Tá a bá ta níṣẹ́ là ń tọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tá a bá tọ̀, kò ní dẹran onídìí. Nítorí àmọ́ bíi tí gbogbo nǹkan yìí ti ń ṣẹlẹ̀ wá. Ebi ń paráàlú. Ẹ pé Mr President, kábíyèsí, ẹ bá Mr President sọ òdodo ọ̀rọ̀. Àdúrà ọmọ 35, àwọn kan sì tún wà ní hospital. Òun wo la fẹ́ máa kọ sí etí àwọn ìyá ọmọ yẹn, etí bàbá àwọn ọmọ yẹn? Kábíyèsí, ẹ wá nípa ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, ohun tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé ìyàwó ẹ máa ń ṣe program ẹni ọdọọdún from one state to another. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ti arrange gbogbo first aid ambulance buses kó ti wà ní ibẹ̀, kẹ́ ẹ ti pé state commissioner of police, wọ́n ti fún ìyàwó yín. Tí ó bá tẹ̀ ṣe ìyàwó yín nísìnyí tó jẹ́ ìyàwó yín ti tẹ́lẹ̀, ah, prison bẹ lọ́wọ́ ẹ̀. Prince yín náà ló dẹ̀ lọ súre fún gbogbo àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ jọ a tó sọ̀rọ̀ níwájú yín, a dẹ̀ tún tó sọ̀rọ̀ níwájú yín, nítorí tá a bá sọ tó bá tọ̀ṣì ọkàn yín, ẹ lè fi ṣoore fún gbogbo aráàlú, kí àwọn ọmọ tẹ̀lé bí nílẹ̀ kó máa bá oríire ẹ nílẹ̀. Nígbà tí àgbà bá dé, tẹ̀ dàgbà, tẹ̀ dògbó, tẹ̀ fi ń parí, tẹ̀ fi eyín tẹ̀ fi jẹ obì. Tásìkò ìbá wa tó, àwọn ọmọ yẹn làwọn aráyá máa ní pé ọmọ ọba báyìí báyìí rèé, bàbá ẹ̀ ló ṣe nǹkan báyìí báyìí nílùú Nàìjíríà fi rojú. Aláàjì, ó dùn mí fún àwọn ọmọ tó ń fi ẹ̀mí wọn lélẹ̀ nítorí pé kí ni? Ebi ń pa wọ́n. Ebi ló lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ síbẹ̀. Kò ń ṣe ọmọdé ló tẹ ọmọdé pa.
Bẹ́ẹ̀ni.
Àwọn àgbàlagbà tó ń sáré lórí ₦5,000, àwọn náà tẹ àwọn ọmọ yẹn pa.
Àwọn àgbàlagbà ni. Bẹ́ẹ̀ni.
Mr President, ó better kí Ọlọ́run kó mí sí yín láti àkókò yìí, láti ara àwọn ọmọ 25 tó kù yẹn. Ẹ tètè wá nǹkan ṣe. Mẹ́wàá ṣẹlẹ̀ nílùú Nàìjíríà.
Ẹ ṣeun, ẹnjìníà, ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun gan, ẹ máa bẹ́tò yín lọ.
Ẹ ṣeun.
Ah. Ẹ Alhaji.
Ẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹ nínú ọ̀rọ̀ tí Sọ, ẹ rí i pé èmi náà ti mú náà.
Tẹ ẹnjìníà sọ yẹn. A ti ṣojú òpó lẹ́yìn gbogbo ẹ̀yin ará lé látàrí pé ẹja gbọ́.
Tí mo sọ wípé nígbà tó ti ń polongo prógrámù yìí, ṣé irújọ́ yẹn gangan kò sí provision kankan láti ọ̀dọ̀ àwọn ìjọba? Mo sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan pé irú prógrámù yìí, Ọ̀yọ́ State governor wọ́n lè partner
pẹ̀lú àwọn tó organize
tó organize ẹ̀. Internet fi máa partner wojú pé ẹ provide ọlọ́pàá fún wọn, ẹ provide ambulance fún wọn.
Mrs Kenny Ọ̀ṣíkọ̀yà láti UK, ẹ káàbọ̀ sí orí ètò
káàbọ̀ mà. Ẹ provide ambulance fún wọn. Irú stampede tó ṣẹlẹ̀, ká ní enough ambulance wà ń bẹ̀, ká ní enough security wà ń bẹ̀, enough ọlọ́pàá wà ń bẹ̀, gbogbo ilé ò ní í ṣẹlẹ̀.
Hello.
Ṣùgbọ́n àwọn gómìnà Ọ̀yọ́ ṣe wọ́n fail àwọn èèyàn.
Hello sir, Ọ̀túnba, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Alájẹ kó ètò.
Yányán tù.
Ayé gbẹngbẹ, ẹ ṣe.
Ẹ káàbọ̀.
Thank you.
Ẹ káàbọ̀ sórí ètò.
Thank you very much.
Yes, sir.
Àkó ètò, àkó palẹ̀mọ́ ọdún.
Àwa ni sir.
Aláyọ̀.
Àmín sir.
À ṣe púpọ̀ láyé o.
Àmín sir.
Irú àwa Muslim báyìí, àwọn ṣe Christmas, but a máa congratulate àwọn tó ń ṣe. It's okay. Moving forward, gbogbo ọdún lọ́dún tó bá ti báyọ̀ láyé so. Yeah. But again, moving forward, I'm very sorry for the Moki DJ Babzia àti àti Adùfẹ́.
Gbogbo ilé kì í. Yes sir.
Mo dẹ̀ kí gbogbo family member. This is a very, very pathetic situation, and I have a very, very different opinion to what I've had in the studio.
Okay sir.
Why we now we know the government that we have. This is not a new thing to us. Àmọ́ ìjọba ta ní in that country is ìjọba tí ò bìkítà for the masses. It's ìjọba we've always have this government. Now, àti mọ̀jọba ta ní, are we going to leave them like that? No. We will continue to talk. We will continue to protest. We will continue to seek for a better government.
But in the meantime, while we are doing that, we should not be doing something that will be hindering ourselves. Well, nǹkan tí Queen Naomi ṣe yẹn, in my own mentality, it is wrong. It is wrong completely. In my, please, this is just my, that's why I need platform. This is just my own, or it's just tọ̀dọ̀ tèmi o. It is wrong, man. Now, I'm reading that èèyàn bíi 35 kú. We don't want that. Why am I saying this? I'm not blaming that woman. I'm just feeling pained. I'm just feeling pained for people that lost their life and people that lost their children. People are very, very poor. The poverty level is so high. So people are going to come. No, what is the
Provision.
What is the security measures? What is the security measures that has been put in place for this program? If I go and put that kind of a program, people should blame me. Kí ni mo invite àwọn, this is not a, kí ni mo invite àwọn èèyàn 5,000 wá fún? For why can't I just do 100? Why can't I just do 50? Why? Tí mo bá fẹ́ ṣe tó pọ̀ tó bẹ̀ yẹn, why don't I do something online? Ẹ wo nǹkan tá a ṣe ní orí platform yìí nígbà tí àwọn èèyàn ń gbà àwẹ̀. Alhaji will say people should call. People will call. He will dispense money to people's accounts. Ta ló fẹ́ tẹ́ra wọn pa níbi tó ti ń fúnra wọn ní owó lórí phone, lórí account? We can do, yeah. Ta ló fẹ́ tẹ́ra wọn pa bẹ́ẹ̀ yìí? Alágbára wa on this platform to give a lot of people food at that time nínú àwẹ̀.
Àwẹ̀ olódà tó ti ń súnmọ́ yìí.
Again, Again, I'm just, kí lẹ wí, sir?
February ni. Mo láwẹ̀ yẹn náà ló tún ti ń súnmọ́ yìí sí.
Bẹ́ẹ̀ ni, again, and we will do it again nígbà ní ta kálá ṣì fún wa lẹ́mìí àní nǹkan tágbára agbára bá ká. Again, I'm not criticizing and I'm not blaming anybody. No, my one point, I'm very, very pained. I don't know, mi ò kàn ṣe pé mo mọ̀yàn kan tó kú nínú àwọn ọbẹ̀ yẹn, but I'm pained. Number one, mo kọ́kọ́, I was just pained tẹ́lẹ̀ nígbà tí mo gbọ́ pé one, two, three people kú. Ìgbà tí mo tún gbọ́ pé 35 people, nínú orí mi kọ́kọ́, orí mi kọ́ sọnù ni pé why? These things are avoidable. We can avoid it. Ìkó òde kò dẹ̀ dìgbà tí nǹkan bá tó ṣẹlẹ̀ séèyàn kéèyàn tó máa tara. Àwọn gọ́ọ̀mẹ̀ntì olórí burúkú tí a ní, Alhaji, I'm sorry, I'm sorry, gbogbo àwọn tí ń ṣorí burúkú wọn tipẹ́tipẹ́. Wọ́n ti ń ṣorí burúkú. Tó bá change is going to be a miracle for us. I'm not going to lie. I don't know, maybe for other people, but for me, Tó bá sọ pé wọ́n ti gé etí èèyàn lọ, tó bá sọ pé wọ́n ti gé etí èèyàn lọ, gbogbo àwọn ìjọba ara ta ní ni àmì ò tí ì rí one single person tó yàtọ̀ nínú gbogbo àwọn ìjọba yẹn.
Tó bá change.
Wọ́n ti mú àwọn, wọ́n ṣáà ti múra wọn, wọ́n ti mú ọmọ bàbá yẹn tó fẹ́ lọ jẹ governor ní Èkó. Ìjọba ta ní nìyẹn. That's the kind of thing ta bára wa. And those people, they come here all the time. Wọ́n máa ń wá síbí báyìí. They live here. Wọ́n kọ̀ ya ẹranko. Wọ́n dẹ̀ máa jẹ̀yà, wọ́n máa jẹ̀yà wọn because they are very, very senseless. Mélòó ni wọ́n fẹ́ máa bẹ̀rẹ̀ kẹtẹ yẹn sọ kinní kan one day that I listen to his program pé gbogbo àwọn tó máa ń kówó jẹ yẹn, even owó tí wọ́n ń kó gangan yẹn, ẹ jẹ́ kó kó owó yẹn lé wọn lórí, kó kó sínú bag, kó kó lé wọn lórí, kó ní kó máa rú kiri. Wọn ò lè wú náà. Selfishness, selfishness. That woman, call release the woman here. She did not do anything deliberately. She just do it. It's a mistake. That's what I would say. It's just a mistake tó jẹ́ pé nǹkan tó bring about, cause the mistake yẹn is a whole lot.
Yes, sir. Mistake.
Tó bá arrest her, I can understand why, because result mistake yẹn, oh, is a big impact, but they should release her. They should release her. So in fact, gbogbo àwọn family tí wọ́n ní òkú níbẹ̀, kálá rọ́ wọn lójú o.
Àmín, àmín.
It's a very pathetic situation. A kú ètò ẹ̀dẹ̀kú iṣẹ́.
Yes, sir.
Thank you very much.
Àwa nìyẹn.
Justice for Mohbad, justice for all of us. Kàdé àárí justice Mohbad, inshallah.
Àmín, àmín.
Thank you very much. Ẹ kú iṣẹ́.
Ẹ̀lú, ẹ̀ káàsán o.
Hello sir, ẹ káàsán sir.
Ẹ káàbọ̀ sórí ètò Jagun Jagun Jagun.
Àgbà nìyẹn sir, ẹ pé ètò sir.
Ọ̀rọ̀ rẹ o.
Ẹ gbogbo lè dà, àdẹ̀kù palẹ̀ mọ́ ọdún sir.
Àwa ni ẹ sà.
Agbára láyà tàlàáfíà o.
Àmín o.
Ọ̀nì fẹ́ ọ̀kọ̀ọ̀kan ṣàwátì wa.
Àmín.
Ọ̀rọ̀ rẹ, ẹ bá wa dá sí o.
Àmín.
Jẹ́rí ọ̀rọ̀ nípa Queen Naomi àbí Lápè àti Oríyọmí. Lọ́dọ̀ tèmi o, lójú tèmi ti gbó. Oríyọmí àti Queen Naomi, ìkà ni wọ́n. Ìkà ni wọ́n because tí ò bá ṣe pé ìkà ni wọ́n, ẹ jọ ṣé kínní ṣé wọ́n ṣẹ̀ ń ṣe ni? Kò ń ṣàkọṣe wọn rèé nà, kò ń ṣe lẹ́ẹ̀kejì rèé nà. Kọ́ ti bíbá yìí wò, ìgbà tí ebi ò tiẹ̀ ti pọ̀ Nàìjíríà tó yìí, tó bá sọ pé wọ́n fẹ́ ṣe àpèjẹ kékeré kan, ẹ máa bí òṣèré máa ń pọ̀ tó. Tó pé kan wá sọ pé time table ń pa àwọn èèyàn tí èèyàn wà ń ta gan, ẹ wá lẹ fẹ́ ṣe àpèjẹ fún millions of people, children. Ẹ tí wọ́n sọ iye tó ẹ fẹ́ fún àwọn èèyàn, ẹlẹ́fẹ́ 5,000 àtọ́njẹ. Kò ń ṣe oúnjẹ gangan ló gbé àwọn èèyàn lọ síbẹ̀, torí ₦5,000 tó dárúkọ ẹni, torí ₦5,000 tó gbọ́ ló ṣe ẹni tí ò lọ́mọ tó lọ háyà ọmọ láti gba 5,000. Mo dẹ̀ àṣọ yìí pé kò ń ṣe gbogbo àwọn tó wà ní Ìbàdàn nìkan ló lọ síbẹ̀. Àìmọye àwọn tó máa wá láti Jẹ̀bú, àìmọye àwọn tó máa wá láti Abẹ́òkúta, àìmọye àwọn tó máa wá láti Èkó ìgbọ̀nsẹ̀ tó máa háyà mọ́tò tó máa lọ torí ₦5,000, because ẹlòmíì lè lọ háyà ọmọ like 50 tó dẹ̀ máa lóun fẹ́ gbowó fún gbogbo wọn. 5,000 times 50, ẹ mọ̀ pé owó ni. So nǹkan tó gbà àwọn èèyàn lọ síbẹ̀ gangan ni owó tó mẹ́ṣọ̀ lórí program yẹn. Owó yẹn gangan ló push àwọn èèyàn lọ síbẹ̀ yẹn. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó mọ̀ yìí pé time table one time crowd máa pọ̀. Ó yẹ kó ti organize for security. After 3 days or 2 days after ló yẹ káwọn security ẹ̀ ti wà ń bẹ̀. Security tó dẹ̀ máa organize kò ń ṣe ọlọ́pàá, because àwọn èèyàn tó bá dójú ẹ̀sùn, àwọn èèyàn bẹ̀rù ọlọ́pàá.
Bí ọ̀tẹ̀ sọ yẹ káwọn security wà mẹ́ka ti.
Bí àwọn sójà bí àwọn sójà ló yẹ kó organize, bí àwọn sójà ló yẹ kó organize síbẹ̀ yẹn.
Wọ́n á ti lè
Kọ́ ti survey bẹ̀.
Ó yẹ kó ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó pọ̀ la àkókò tún la wọ́n ti lọ dúró dè wọ́n. Kò ń ṣe àwọn èèyàn ló gbọ́dọ̀ débẹ̀ síwájú àwọn security. So because tó bá lè gbé ìjọba, kí ìjọba fẹ́ ṣe fún yín? Ìjọba ò lè protect yín, ìjọba ò lè fún yín security. Tẹ́ ẹ̀ mọ̀rọ̀ Nàìjíríà, tẹ́ ẹ̀ mọ̀rọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì.
Kí ló wá ní security fún?
Àti ara wọn, wọ́n bá jẹ́ ara wọn ló fẹ́ ṣe nǹkan kan sí. Ẹ máa ti rí security rẹpẹtẹ, ẹ máa rí ambulance, ẹ máa rí gbogbo ẹ̀ tó máa tò kalẹ̀ síbẹ̀, because wọ́n mọ̀ pé crowd máa pọ̀, wọ́n mọ̀ pé rò máa pọ̀ ńbẹ̀ torí pé jára wọn ni. But tó bá gbọ́ pé nǹkan mẹ̀kúnnù rẹ̀ ṣe nǹkan, kò sí nǹkan tó kàn wọ́n ni.
Tó bá já wọn náà ṣe campaign.
Àti tí nǹkan yẹn kọ́ bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ni, àti tí nǹkan bá ṣẹlẹ̀ náà, ńgbà tí president wa sọ pé òun fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, kó lọ bóun wádìí ní kíákíá, ẹ jọ̀ọ́ má bínú, ṣé àwọn èèyàn ló gbébọn lọ sílẹ̀ lọ pààyàn ni? No, ẹ sọ̀rọ̀, ṣé àwọn èèyàn ló gbébọn lọ sílẹ̀ lọ pààyàn? Àbọ̀wọ̀n èèyàn tó ń gbóyàn pa àwọn èèyàn tó ń gorí ara wọn lọ́jọ́ máa wá kiri pé ṣé wọ́n ló gorí ẹ̀, òyà wọn ni kò wá jẹjọ́, ṣé wọ́n ló gorí, ṣé àwọn èèyàn ló máa lọ wá kiri? Tó fi ní pé kọ́ òun fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní kíákíá, ìwádìí kíákíá òun fẹ́. Mohbad tó kú tá a mọ̀ pé ó pa ni, kò sọ̀rọ̀, kò sọ pé òun fẹ́ ìwádìí kíákíá lórí ọ̀rọ̀ pé àwọn èèyàn fẹ́ lọ ṣe kí ni, wọ́n fẹ́ lọ gbẹ̀bùn, wọ́n fẹ́ lọ gbà nǹkan ọdún tó tẹra wọn pa. Ìyẹn ló ní kọ́ lọ ṣèwádìí. Ìwádìí kí ló fẹ́ lọ ṣe? Ìwádìí pé ìbọn fúnra wọn ni, àbí ìwádìí pé wọ́n jà ń bẹ̀ ẹ́? So organization nǹkan tó ń ṣe yẹn, ó wà wrong gan. Wọn ò plan kìíní yẹn dáadáa rárá, wọn ò plan ẹ̀ dáadáa. Tó bá jẹ́ pé ní òtítọ́ àti òdodo, nǹkan tó ṣe, nǹkan tó pure lọ́kàn wọn ni, torí pé kìíní yóò pure, kò ń ṣe pé wọ́n lò fún nǹkan míì ẹ́, kọ́ ṣe kí ni, kọ́ lu ọpọlọ tó bá máa tún gbẹ́rú ẹ̀ kalẹ̀ ní next time, kọ́ mọ̀ nǹkan tó máa ṣe, because èyí tó ṣe yóò wrong. Gọ́ọ̀mẹ̀ntì tó bẹ̀rẹ̀ pé kọ́ àwọn fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀, wọn ò mọ̀ nǹkan tó fẹ́ sọ, wọn ò rí nǹkan tó fẹ́ wí, because torí pé kí ni nǹkan tó jẹ́ pé sọ̀rọ̀ tó yẹ kí Tinubu sọ̀rọ̀ ń sìn ni pé torí pé kí ni kò ń ṣe àkàtà wọn ló ṣẹlẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ kàtà wọn ló ṣẹlẹ̀ sí ni.
A ní gbọ́ nǹkan kan.
Kò ń Torí Ọọ̀ni of Ifẹ̀, ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, kọ́ńkọ́ máa sọ pé kò sọ̀rọ̀. Òun nìyí tó fi mẹ́kìlá pé kọ́ òun fẹ́ ìwádìí kíákíá nǹkan tó fà tó ṣe tó fà sí kílẹ̀ fi ṣẹlẹ̀, òun fẹ́ mọ̀ kíákíá. Kọ́ má bàa sọ pé tiẹ̀ president wa ò tiẹ̀ sọ̀rọ̀. Òun ló make statement, òun ló jẹ́ kó make statement yẹn jáde. If not, ẹ̀ bá má gbọ́ pé lẹ́nu ẹ̀, ẹ̀ bá má gbọ́ pé lẹ́nu ẹ̀. Nǹkan tó dẹ̀ ń fẹ́ nìyẹn, because wọ́n fẹ́ tó bí ti pa àwọn èèyàn, because nǹkan tó ní gangan nìyẹn. Ó ti yẹ ìpolówó election ti wà lẹ̀ fún ọbẹ̀ yẹn, because ẹ̀sìn mọ̀kó tó fẹ́ ṣọ̀rọ̀ ti lẹ́sì tó bá jẹ́ pé 2,000 làwọn mú jáde, àwọn èèyàn máa dìbò báwọn, because ebi ti pọ̀ wọn lára. So nǹkan tó fẹ́ nìyẹn, ìdùnnú wọn ni pé kọ́mkọ́ máa rí pé wọn ò sọ̀rọ̀, òun ni nǹkan tó jáde síta tó wá sọ. Inú wọn dùn, wọ́n celebrate ẹ̀ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wọ́n celebrate ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Bàìní náà rí pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ọba tó ní ọjọ́ ayọ̀ wa kó ní gbogbo wàhálà yìí.
Àmín.
Ó dàbọ̀ sà.
Àmín, ẹ ṣeun sà, ẹ ṣeun Jagun. Ah.
Kejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹn. Ètò alálùbáríkà sí oníkejì.
Ẹ rí i pé Jagun náà sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀, àwọn opinion tí wọ́n náà sọ yẹn.
Ilẹ̀ dẹ́kun.
Bẹ́ẹ̀ni.
Wọn náà sọ dìde bó ṣe wà lọ́kàn wọn.
Bẹ́ẹ̀ni.
A ṣì wà lórí ètò gbogbo ẹ̀yin aráalé ẹ ah ah grandma àfin àwọn náà ti sẹ́ndì owó ọdún yìí o. Grandma àfin ti fún yín lówó ọdún o. Ọlọ́run ló ní kẹ́ ẹ ṣe tó fẹ́ máa sunkún ni.
Ẹkún ayọ̀ náà ni. Grandma àfin, ẹ ṣeun wa máa, ẹ ṣeun wa, ojú òní tí yín máa, we appreciate you.
Hello. Hello ma. Hello ma. Hello ma. Ẹ rí i pé ọ̀rọ̀ ni Jagun náà sọ yẹn.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ tí Jagun dẹ̀ sọ, opinion tí wọ́n ní.
Bó dẹ̀ ṣe rí nínú ọkàn wọn
làwọn ṣe sọ yẹn.
Ó ní wọ́n ṣe sọ.
Kì í ṣe ẹ̀kíní, kì í ṣe ẹ̀kẹta tí.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán sà.
Àwa nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò.
Akọ́lá Jímọ̀.
Àwa nìyẹn mà.
Yes, ma.
Ẹ̀mí wá sọ̀pẹ́ o.
Àmín Ọlọ́run.
Ẹ bá wa dá sí.
Àwọn èèyàn tí nǹkan ṣẹlẹ̀ sí. Sá.
Mo ní kẹ́ bá wa dá sí ètò náà mà.
Bẹ́ẹ̀ ni mo ti ń sọ̀rọ̀ lọ. Mo ní gbogbo àwọn tọ́hàn ọmọ wọn ṣaláìsí àti àgbàlagbà, Ọlọ́run á rówó ọrú ẹ̀ fún wọn.
Àmín.
Ọlọ́run ò ní ṣe kú wọn lákòófà.
Àmín Ọlọ́run, àmín.
Ọlọ́run ní já Nàìjíríà ó bàjẹ́ tán káwọn olórí wa tó mọ̀ o.
Àmín. Àmín, àmín.
Ẹ má bínú sàmì ìdá Naomi àti Oríyọmí lẹ́bi o. Wọ́n ti mú Oríyọmí náà sábùjá báyìí sí.
Ok ma.
Ó ti sọ̀rọ̀ láìpẹ́ yìí pé wọ́n ti gbé ńlá Àbújá. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ntẹ́mi wá tún fẹ́ sọ ní kókó. Ẹni Tinubu gbowó lọ sílẹ̀ Haúsá, ó máa gbowó lọ bẹ́ẹ̀. Ó ń pẹ́ tí wọ́n lẹ̀ torí 2027 ni. Ó ń pẹ́ tí wọ́n kalẹ̀ ni, ṣùgbọ́n àdúrà náà ni ká máa kún fún kọ́lọ́n kó gbà wá lọ́wọ́ wọn.
Àmín.
Tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ sàmì ìfẹ́ pẹ́ lórí ẹ̀.
Ẹ ṣeun ma.
Ẹ ṣeun gan ni mọ́mì, ẹ ṣe mọ̀.
Yes sir. Ó dáa sir.
Ṣókí ni mami wa alájà ni wọ́n sọ tí wọ́n pé mo rí i pé ibi tó gbàdúrà wọn ni pé ilẹ̀ Haúsá ni First Lady Senator Rẹ̀mí Tinubu làwọn channel nǹkan dó sí.
Làwọn náà sọ pé wọ́n lọ́nà rí pé 2027.
Bẹ́ẹ̀ ni.
So
Hello ma, mọ̀mọ́ yányán.
Ẹ pé ètò Aláàjì, mo ti fi ohùn sílẹ̀.
Ẹ A play voice note, a play voice note lẹ́nìí ni.
Mo ti fi message sílẹ̀. Ẹ ah, èmi ṣé mo tún máa ro Johnson báyìí? Torí mo ń drive lọ́wọ́ ni. Mo ń drive
Ah, ó dà, ó dà, ó dà mà, ó dà mà, ó dà mà, ó dà mà.
Ẹ ṣé, later.
Hello.
Hello, ẹ kú ètò.
Àwa nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes, ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò yìí.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀, ẹ dá sí mà.
Ṣé ẹ rí Oríyọmí àti Naomi? Iṣẹ́ tí Ọlọ́run bá rán wọn, òun ni wọ́n ń jẹ́. Orílẹ̀-èdè wa tí ò dáa ló jẹ́ kí ìṣẹ̀lẹ̀ burúkú yẹn ṣẹlẹ̀. And àwọn ìjọba wa, àwọn ló lẹ̀bi.
Ìtìjú ni fún Tinubu, and God so good. Kíní ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ibi tó tún jẹ́ pé population nílẹ̀ Yorùbá, ibẹ̀ gangan ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Kẹ́rí pé ìtìjú ńlá ló jẹ́ fún Tinubu tó jẹ́ president tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá. Kí òun fúnra rẹ̀ kó wọ̀ kan tó ṣẹlẹ̀ bí ebi ẹ pa àwọn èèyàn nítorí ₦5,000, ẹ̀mí ṣòfò, ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n á sọ pé youth of tomorrow tó fẹ́ di president lọ́la, tó fẹ́ di governor lọ́la, tó fẹ́ di kíní kan lọ́la. Ṣebí àwọn ni Tinubu ń pa yẹn. Tinubu ló pa àwọn èèyàn yẹn, kì í ṣe Tinubu tí ò bá fẹ́ bí pa àwọn èèyàn, ìṣẹ̀lẹ̀ yóò ní ṣẹlẹ̀. Tó bá sọ pé 5,000, wọ́n á máa rẹ́ẹ̀rí, wọ́n máa kò ṣe ni pé èló ni 5,000 tí mo fẹ́ lọ jókòó sínú ọ̀rùn. Nǹkan tó máa tẹnu everybody jáde nìyẹn. But nígbà tí ò sí, Tinubu ní wá lára, Tinubu ní wá lára. Èèyàn tó ń jẹun ẹ̀ẹ̀mẹ́ta tẹ́lẹ̀, tó ń jẹ ẹ̀ẹ̀mejì àti jẹ̀ kan wá dìṣòro. Ẹ wá sọ pé èèyàn ò ní kú. Ìnira ni Tinubu gbé fún sórílẹ̀-èdè wa yìí, ìnira ni ó ní wá lára. Àti travel káàkiri àróríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, but kí ló dé tí tiwa ìwà worse? Kí ló dé tó fi worse? Tinubu ló ń gbẹ̀mí àwọn èèyàn. Kò sẹ́ni tó gbẹ̀mí èèyàn. Tí Tinubu bá jáde, tó bá sọ wípé okay, ẹ bẹ ẹ kẹ́ máa ṣe àtẹ 10,000 for everybody, kí wọ́n máa fi sí account. Mi rò pé Nàìjíríà wọ́n ní jù bẹ́ẹ̀ lọ. Gbogbo tí wọ́n kó lọ sí Switzerland, owó tó ń gbé jáde, gbogbo owó tí wọ́n recover pátápátá, àwọn owó yẹn dà ẹ́? Tinubu ló ń pa àwọn èèyàn, kò sẹ́ni òfin tó pa àwọn èèyàn. Àwọn gọ́ọ̀mẹ̀ntì rádaràda tí wọ́n pe àwọn ní gọ́ọ̀mẹ̀ntì, àwọn ló ń waste àwọn ọmọ ológo ní ọ̀la, because wọ́n ti lọ ayé tí wọ́n ti mọ̀ pé there is no way for them again, so wọ́n ready àti destroy kí wọ́n tó lọ. But ìgbàgbọ́ kan tí mo ní pé gbogbo àwọn ọmọ wọn tí wọ́n fẹ́ take over, gbogbo wọn pátá ló máa jẹ́ ń bẹ̀, kò ní yọ ẹni kan lẹ̀. Gbogbo ẹ̀jẹ̀ ọmọ tí wọ́n fi rúbọ fórílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀sẹ̀ tó ọ̀sẹ̀ yìí, gbogbo ẹ̀jẹ̀ ọmọ yẹn á bí gbogbo wọn léèrè pátápátá lẹ́yọ̀ kọ̀ọ̀kan tí wọ́n sọ pé orílẹ̀-èdè wa kò ní dáa. Ọlọ́run ọba á fẹ̀jẹ̀ ọmọ yẹn á fi kọ́ wọn lọ́rùn. Ọ̀rọ̀ mi ò di ẹ lọ sà, ó dàbọ̀ sà.
Ẹ ṣeun sà, ẹ ṣeun daddy wa sà, ẹ ṣeun sà.
Ọ̀rọ̀ ni bàbá yẹn sọ yìí.
Bẹ́ẹ̀ ni, nínú ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan náà, Alhaji, mo ní tàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí pé àṣejù àwa èèyàn wa náà ó Bẹ́ẹ̀, nínú report mo kà tó jáde, Alhaji, wọn ní ẹnìkan ó kó ọmọ 19 lọ síbẹ̀.
Mo fẹ́ Ká bẹ́ràn wí. Ìyẹn àwọn tí wọ́n fẹ́ gbẹ̀bùn. Hello ma.
Mo dẹ̀ rí nínú explanation yìí pé ààrẹ tó lò máa mú àwọn ọmọ gan lọ síbẹ̀.
Ọmọ ọlọ́mọ tí èso ń lò ní.
Ẹnìkan mọ ọmọ 19 lọ síbẹ̀, 19 children, so nìkan lè dọ́ ọmọ 19 bí ni.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yèyé.
Àwa nìyẹn o, ẹ kú ètò.
Yèyé ọ̀kín wa, ẹ káàbọ̀ sórí ètò.
Yèyé ọ̀kín ti dé, oníwà tútù.
Àwa nìyẹn o. Ẹ ṣe orin fún gbogbo ẹ má wọrí mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ mà.
Ájí Mighty.
Yes ma.
Ájí Gbangba, mo kí yín o.
Bẹ́ẹ̀ni.
Ájí Kanidia, mo kí yín o.
Yes ma.
Mo kí Uncle Túndé Babs náà, Jídé Babs àti ìyàwó mi.
Yes ma.
Mo fẹ́ kí rival mi tún pè é sí nǹkan láwọn ti jọ̀wọ́ ìyàwó mi. Mo kí everybody. Alájì olórí oko, olórí oko one, mo kẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni, àwọn náà kí Yes, ma.
Ẹ ṣe, ẹ kú ètò, God bless you. Mo kí gbogbo àwọn tó ti pè, mo kí ẹnjìníà, mo kí gbogbo Uncle Ṣeun láti Nàìjíríà.
Yes ma.
Ọdún ayọ̀ ní gbogbo àmà ṣe o. Mo kí everybody. Màá kọ́kọ́ kọrin, ẹ jẹ́ n kọrin kékeré kan.
Okay.
Appreciation.
Mo dúpẹ́ oníbùwọ̀ rẹ̀, jọ̀wọ́ gbọ́ pẹ́ mi.
Adúpẹ́ Jọ̀wọ́ gbọ́ pẹ́ wá.
Bẹ́ẹ̀ni.
Bí ènìyàn kọ́ lọ́lọ́run
mi rí o, bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí, ẹ̀dá ló ń gbàgbé, Olúwa kò gbàgbé ẹnì kankan. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí.
Lọ́lọ́run mi rí.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, Ọlọ́run kò gbàgbé ẹnì kankan wa.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé báwo náà ṣe ń sọ ní Yorùbá? Ẹ má bínú o.
Our name is written in his palm. Ó ti kọ orúkọ gbogbo wa Àtẹ́lẹwọ́ ẹ̀.
sínú ìwé ìyè.
Gbogbo wa pátá ló mọ̀ wá, ó mọ̀ bí tá a wà, ó mọ̀ nǹkan tá a need. So kò ní gbàgbé wa lágbára Olúwa.
Àmín Ọlọ́run.
Bá ṣe fẹ́ ṣọdún yìí, àwọn kan wà ń sìn tó ń sunkún tó ń tiẹ̀ mọ ibi tó máa dọdún òrùn lásì, but Ọlọ́run tí ò gbàgbé anybody kò ní gbàgbé wọn.
Àmín Ọlọ́run.
Mo fi gbogbo àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ everybody ní this platform wípé a bẹ̀rẹ̀ ọdún yìí, a dẹ̀ tún rí. Hey, a tún fẹ́ ṣe Christmas, a ṣe léyà, a ṣe ìtúnu àwẹ̀, a ṣe Easter, a ṣe gbogbo ẹ̀. Ṣe mọ̀, a fi àbọ̀ ara ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀mí wa ní platform yìí àti ẹ̀yin tẹ́ dá léṣẹ́ sílẹ̀ àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ sílẹ̀.
Adúpẹ́ o.
Appreciation ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Aláàjì tán fún wa ní this channel láti máa sọ̀rọ̀.
Adúpẹ́ o.
Àmọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń support justice fún ìmọ́lẹ̀. Lágbára Olúwa, àbùdí ní tómi, àbùdí ní tiyọ̀. Ọlọ́run aláàánú tó jẹ́ pé tó ó tọwọ́ bọnú òkun tó wà kíjà. Lágbára Olúwa, wọn ò ní ṣàṣetì.
Àmín.
Wọn ò ní ṣàṣetì tó kò bá ń jẹ tolúwa. So mo fàsìkò yìí, mo fi kí everybody o, mo fi kí everybody pé wọ́n ṣe, wọ́n kú ìfọmọnìyàn ṣe. Gbogbo àwọn tó wà ní Nàìjíríà, pẹ̀lú bí Nàìjíríà ṣe le tó, àwọn èèyàn sì ń ra data, wọ́n sì ń pè. Ah, ẹ wò, a ní firi eléyìí gbà á.
Àmín.
Lágbára Olúwa.
Àmín Ọlọ́run.
Mo dẹ̀ tún wá, mo wá dúpẹ́ fún bàbá ìmọ́lẹ̀ náà wípé wọ́n dúró, wọ́n ṣọkan, wọ́n ṣọkan, wọ́n ṣọkan.
Ọkùnrin.
Bá lè ṣe máa ń sọ.
Wọ́n ṣọkọ ọkùnrin.
Akin. Wọ́n ṣọkan akin, gbogbo èpè lọ́tún lọ́sì, èébú lọ́tún lọ́sì, wọ́n sì dúró.
Ṣọkọ akin.
Lágbára Olúwa, wọn ò ní yẹ̀ ṣubú.
Àmín.
Gbogbo justice yìí a máa rí gbà lágbára Olúwa.
Àmín. Àmín.
Mo wá fàsìkò yìí kí Bukky Jesse náà. Yàmọ̀ tí mo ti kí everybody kan má rò bóyá mo kàn dẹ́nìkan kí o, mi mọ gbogbo orúkọ yín ni o. Láti smẹ́ kọ́ńbí QH Radio, gbogbo àwọn tó gbótìtọ́ dání àti lótìtọ́ àti lódodo, mo kí wọn. Bukky, lágbára Olúwa, lágbára Olúwa, àní fi léyìí gbà.
Àmín.
Ọlọ́run á bá mi dúró tì, á bá mi dá àwọn ọmọ ẹ̀ sí.
Àmín. Àmín. Àmín.
Gbogbo nǹkan tó fẹ́ pátá, Ọlọ́run á bá mi pèsè.
Àmín o.
Tó bá fẹ́ ṣe birthday o, òun láti send invitation sí QH Radio. Gbogbo àwa tá a wà níbà, mo ti book holiday mi fún gbogbo last year, fún gbogbo next year, tí mi báyìí láti cancel holiday mi because FDA. So tí program yẹn jẹ́ kó dọ́gbẹ̀, wọn láti rántí wa ní QH Radio, kó invite wa, àmọ́ wa bá ṣe birthday. Ọmọ tó bá ṣípá òun ìyẹn ń gbé. So ìyẹn báyẹn, ẹ ṣé Aláàjì.
Yes, ma'am.
God bless you. Ṣé wá rí nǹkan tẹ́ gbé wá fún wa? Ẹ jọ̀ọ́, èmi kọ́kọ́ fẹ́ béèrè nǹkan. Ẹ jọ̀ọ́, tó ń bá náà ṣe charity, ṣé wọn ò register charity yẹn ni? Torí èmi ò understand bó ṣe ń ṣe nílùú yẹn o. Ṣé wọn ò register charity yẹn? Tó bá register charity yẹn,
Wọ́n register ẹ̀.
Tó bá jẹ́ pé wọ́n register charity yẹn, gba tí ayaba fẹ́ ṣe irú nǹkan báyẹn, ó yẹ kó go through that charity, kó wá organize. Mi ì blame ẹ o. Ṣe bá ní gbogbo àwọn radio station ní gbogbo ilẹ̀ Ìbàdàn, tẹ bá ka how many radio station tó wà níbẹ̀, tó bá pín àwọn kìnìún yẹn káàkiri pé òkè o, ìwọ tó ń ṣe program báyìí, iye báyìí, ẹ bá mi announce ẹ. Ìwọ tó ń ṣe program báyìí, iye báyìí, ẹ bá mi announce ẹ. Ṣé àwọn báwọn yẹn máa lè coordinate ẹ dáadáa?
Bẹ́ẹ̀ni.
Torí pé kí ni, a fẹ́ kí irú nǹkan báyẹn kó tún ṣẹlẹ̀ mọ́. So irú nǹkan yẹn, àwọn GO ẹ̀, àwọn ló yẹ kó bá organize gbogbo kinní yẹn, because ó kì í sì ṣe ohun tí wọ́n ti gbé ń sìn. Báwo ni bí ò ṣe ní di, báwo ni ire ò ṣe ní di bí ní gbogbo eléyìí tá a wà yìí? Ẹ sọ fún mi, báwo ni ire ò ṣe ní di bí? Ẹ kọ́lọ́ má jẹ́ kí ire kó di bí ni. So next time tó bá fẹ́ ṣe irú nǹkan bá yẹn, gbogbo àwọn radio station yẹn, kó get in touch pẹ̀lú wọn. Mo sọ pé tó bá pín, ó bá pín ní 500 500, àwọn yẹn mọ̀ bó ṣe máa pín sórí àwọn program wọn wípé òkè o, ayaba ló ní ká fún yín lélẹ́yìí o, Christmas ń bọ̀ o. Because èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo ní charity organization. Ẹ láti register gbogbo owó tẹ̀ ń pa wọlé, ẹ láti ìjọba láti mọ̀ ṣó ń san duty ẹ̀, àbí torí pé kàn jáyaba ṣe tá a bá ń sọ̀rọ̀, èèyàn láti yan ṣó ń san duty ẹ̀ as a charity organization. Because nílùú yìí, tẹ bá ṣe charity, ṣe mọ̀ pé nǹkan tó fi jẹ́ kí n stop láti máa sanwó sí Oxfam nìyẹn. £3, ìgbà tí mo kọ́kọ́ dé ìlú yìí, £1 mo fi bẹ̀rẹ̀. Wọ́n push push, ó dé £3. Ṣe mọ̀, Watchdog wá gbé program kan síta. Watchdog program kan wà tó ń pè ní Watchdog ní UK. Àwọn tó bá wà ní UK á mọ̀ wípé out of that three, out of £1 tá à ń sẹ́ẹ̀dì fún Oxfam, 1p ló ń dọ́dọ̀ àwọn tá à ń dáwó fún, 1p. Because why? Wọ́n máa sanwó administration, wọ́n máa sanwó àwọn tó ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ máa ṣàkáǹtì ẹ̀. So tó bá ní gbogbo yẹn in places, ẹ rí pé torí pé wọn ò kì í ṣàkáǹtì náà ní gbogbo àwọn pásítọ̀ wá fi ní problem. Because tẹ bá pè nǹkan ní charity organization, ẹ láti jábọ̀ fúnjọba. Ṣé Naomi ṣe yẹn? Ṣe Naomi àbí Naomi àbí ibi kí lorúkọ ẹ̀mí ọ̀hún orúkọ ẹ̀? Ṣé òun ṣe gbogbo yẹn? Tó bá wá ṣe gbogbo yẹn, ó yẹ kó lè lọ sí gbogbo àwọn ibi tí mo sọ yẹn láti lọ pín oúnjẹ. Á kàn pín ilé wọn lọ́wọ́ ni. Ẹ mọ how many station radio ló wà nìbàdàn? Ẹ mọ how many station? Gbogbo area tó fẹ́ lọ yẹn, àwọn tó wá wọn ò ní wá síbàdàn. Wọ́n á ti pín káàkiri pé òkè o, eléyìí o, bóyá Alágẹlú, ìwọ gba 500, bóyá eléyìí, ìwọ gba 800, bóyá eléyìí, bí station bá ṣe pọ̀ tó, Fresh FM, ìwọ gba eléyìí. Wọ́n dẹ̀ mọ̀ bó ṣe máa ṣe, because wọ́n ń ṣe Christmas kìíní náà tó máa ń gbá àwọn lọ wo Christmas, èrò dẹ̀ máa ń pọ̀. Wọ́n àti wọ́n ṣe tẹ́ra wọn pa. So èmi kàn give this advice. Ṣe wá rí president wa tẹ̀ ń sọ? Ṣe rí president? Ṣé Tinubu máa mọ̀ pé yóò jẹ́ wá ní ilẹ̀ Yorùbá ni? Ẹ rántí ìgbà tí ṣáṣá jó, tẹ bá rántí, ẹ jọ, ṣé Tinubu ó dá wa lóhùn? Ẹ rántí ìgbà tó dàpọ̀ náà tún jó ní Èkó, ó dá wa lóhùn? Bọ̀ ìgbà tí ọjà jó ní North, ẹ máa dúró owó tó gbé fún wọn. Èmi àwọn èèyàn, èmi, I don't think they are Yorùbá, honestly. Wọ́n kàn dá aṣọ Yorùbá bora ni. Òkè irú Ọbásanjọ́ ń sìn, Ọbásanjọ́ kì í ṣe Yorùbá, bàbá ẹ̀ Yíbò ni, màmá ẹ̀ ní Yorùbá. Ẹ wo bó ṣe treat wa. So gbogbo àwọn tó ń jọba ló wa lórí wọn ò ń ṣe Yorùbá. Tó bá ṣe Yorùbá, wọn á mú ibi tó ti wá ní ọ̀kúnkúndùn. Ẹ jọ, ìlú tó ti wá, ẹ lọ síbẹ̀. Last time tí mo lọ sí Òṣogbo, ọkọ mi fi hàn mí, ó ní ìlú tí Tinubu ti wá pé kò jiná. Ẹ lọ wo bíbẹ̀ ṣe rí. Wọn ò kì í rántí ilé mọ́, wọn ò kì í rántí orísun wọn. Tó táwọn wàá mọ̀ ni pé bọ́n ṣe ń kówó lọ sí North yẹn, ègún náà ń gbélé wọn lórí. Ẹ rí i pé gbogbo oògùn wa tó ń kó lọ síbẹ̀, àwọn kìíní ìṣépè, ẹ má ṣì mí gbọ́ o. Tẹ́yìn bá ń gba owó aláàrù, owó àwọn tó ń sunkún, owó àwọn tó ń ṣiṣẹ́, tó ń jìṣẹ́ ṣìyà, tẹ́ wá ń kó lọ síbì kan, ẹ̀ṣẹ̀ wá sí pé àwọn ọmọ tiwọn náà máa ní lárí ni. Gbogbo atrocity ilé ayé yìí, ọ̀dọ̀ wọn ló máa ti máa ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní North nìyẹn. Ọ̀sìn táwọn ará North bá wake up tó sọ pé àwọn ò fẹ́ gbogbo eléyìí mọ́, àwọn tó máa tó rójú. So gbogbo owó tó ń kó lọ síbẹ̀ yẹn, wọn ò mọ̀ yí pé ègún ni fún wọn. Tó náà bá ṣí wọn lójú ni wọ́n á mọ̀ pé ègún ni, ègún náà ń jẹ. Wọn ò dẹ̀ lè rọ́nà lọ. Ẹ rí i pé tẹ bá lọ gbogbo North yẹn, ibẹ̀ ni problem pọ̀ jù sí. Àwọn ọmọ ogun òdẹ̀ ní gbórí òkè ṣe bẹ́ẹ̀. Àwa wá sí UK sí pẹ̀lú náà, ẹ lọ sí Ghana, ẹ jọ, ṣé owó mùdùmùdù Nàìjíríà la fi wá ni? No, we struggle, à ń struggle ni. Tí o ta bá dẹ̀ struggle, owó yẹn máa mú wa lọ́wọ́ ju kóńkọ̀ gbogbo fún yàn lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ní North nìyẹn. Nǹkan tó ń ṣe fún wọn náà, wọn they don't know that it's a curse. Níjọ́ tó náà bá ṣe ojú wọn báyìí, wọ́n máa sunkún wọn ní rẹ́rìn rẹ̀ wọn. So ẹ fún wọn lẹ jẹ́ kó máa fìyà jẹ Yorùbá. Tó bá pẹ́ bóyá akálòlò yóò pé bàbá. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn. Ẹ jẹ́ ká máa fàdúrà ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ṣé wá rí gbogbo àwọn gómìnà wa? Ṣé rí gbogbo ẹ̀mí? Ṣé rí gbà tí mò ń pè nǹkan tó jáde sí mi nìyẹn? Ṣé rí gbogbo ẹ̀mí tó bá sọnù lọ́wọ́ wọn nígbà tó bá wà bẹ́ẹ̀, wọ́n á ṣàkáǹtì fún o, wọ́n á ṣàkáǹtì fún every single soul, àti àwọn tí Boko Haram pa ni, àti àwọn tọ́nà pa ni, àti àwọn tí omi gbé lọ ni, because ẹ̀yin tí ẹ̀ ṣe drainage tó dòun rọ̀ tó ní yalé, Ọlọ́run á lè lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀ ló dà kó sílẹ̀. Àwọn arábí yóò mọ, wọn mọ nǹkan tó máa ìyà tó ń dédè wọn lọ́rùn. Wọ́n ti dáná ìyà sí wọn. Gbogbo àwọn tó ti kú báyìí, kọ́ lọ bèrè lọ́wọ́ wọn bí tán wà, kọ́ lọ bèrè lọ́wọ́ wọn bí tán wà. Inú ẹ̀mí ni mo ti ń sọ̀rọ̀. Tó bá wọn kan gbọ́, ṣé rí gbogbo ẹ̀mí tó bá sọnù ní every state, they will account for it whether they like it or not. But wọn wà nílé padà wá fún wa láti wá fún wa lábọ̀. But kọ́ continue, wọn á bẹ̀rù wọn ní bí mo ṣe máa ń sọ ó rò ń gbé lọ. Ọlọ́run á dẹ̀ nọ́mbà ẹ̀ fún wọn. Ẹ máa bí tó pọ̀.
Àmín, àmín Ọlọ́run.
God bless you. Bye for now.
Ẹ ṣeun ma, Yèyé Ọ̀kẹ́. Yèyé Ọ̀kẹ́ náà sọ̀rọ̀.
Àwọn náà sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n sọ̀rọ̀ bó ṣe rí ní apá ọ̀dọ̀ tiwọn.
Yèyé Ọ̀kẹ́ sọ̀rọ̀ o.
Ju gbogbo ẹ lọ, Alhaji Queen Naomi, a máa tì wọ́n lẹ́yìn náà ni, torí pé ibà wọn tiẹ̀ jáde, àwọn tiẹ̀ fẹ́ give.
Ó sì fẹ́ ṣe.
Àwọn fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ara àwọn tán ní jù bẹ́ẹ̀ lọ tí wọ́n ṣe.
Tí wọ́n ṣe rárá.
Àtàrí bí látàrí pé àwọn ìjọba wa ni wọ́n fail wa.
Èmi á sì máa emphasize lórí àwọn ìjọba.
Hello.
Pàápàá jùlọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ káalẹ́, ẹ kú ọdún o.
Àǹtí Fadékẹ́mi, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Àǹtí Fadékẹ́mi, ẹ káàbọ̀ àti rówó ọdún wa o.
Ah, ọmọdé làwa o. Aláàjì sọ pé àwọn máa ra aṣọ ọdún fún gbogbo wa, àwọn ọmọ kéékèèké.
Ṣé ìsàlàjì kọ̀lì tí Àyìnlá?
Aláàjì kú oṣù èjò wọ́n ra aṣọ ọdún fún wa.
Wọ́n lẹ́yìn lẹ sọ bẹ́ẹ̀.
Ìran bóyá àǹtí Kẹ́mi fi wọ́n fi lálàá.
Ok.
Mo fi lálàá ẹ̀dẹ̀ tí.
Àlá ni. Àlá ni.
Ti sọ bẹ́ẹ̀ rí.
Èyí tí ì sọ bẹ́ẹ̀ rí, ojú àlá náà ti rí. Ẹ̀gbọ́n àǹtí Fadékẹ́mi máa ń lálàá tí wọn torí pé wọ́n máa ń lọ church, wọ́n máa ń lálàá.
Máa ń lálàá Bẹ́ẹ̀.
Bíbélì ní tí kinní kan bá sì sí, yóò sì dàbí àlá tí kò lọ sí òní bá padà bí ìgbà tó ń lálàá.
Bẹ́ẹ̀ni.
Mo sá ti gbọ́ àlá nínú Bíbélì sá, ẹni àlá wà láàrin kan tó àlá wà láàrin kan nínú Bíbélì.
Wọ́n lálàá.
Ah, but ẹ ti sọ ti pẹ́.
Ah.
Pé gbàtẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ah, irọ́ ká.
A máa ra aṣọ ọdún fún àwọn ọmọ kéékèèké.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ah, sorry. Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Yes ma.
God bless you. Ẹ kú iṣẹ́ o.
Yes, ma.
Olúwa increase you. More wisdom, but ayé bàbá and everybody.
Ẹ ṣeun ma.
Àǹtí Àdùfẹ́, Paloma, everybody.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ẹ kú iṣẹ́. Mo kàn fẹ́ sọ pé well done to everybody. Mo dẹ̀ fẹ́ kí àwọn grandma àti everybody.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
Olúwa wà pẹ̀lú wa.
Àmín, àmín.
Nínú ọdún tuntun, àní rí bí o.
Àmín o, àmín.
Àní rí bí, àní rí dààmú o.
Àmín, àmín, àmín.
Gbà tí everybody gbà táwọn kìíní yẹn tí alájì náà sọ, I was just shaking pé kí ló dé nínú ọdún tuntun, ọmọ kéékèèké, ọmọ 35, can you imagine? Gbogbo àwọn ìlú tí ò tó Naija gan, wọ́n ti increase. I thought the leader, what is the meaning of the leader? I don't even know they know the meaning of leader. Ó dà pé wọ́n kàn lọ síbẹ̀ ni pé jẹ́ kémi náà lọ kí n kó tèmi, because tẹ bá fẹ́ ṣe leader, wá ti ní agenda. This is the agenda I'm going to have for the children. This is the agenda tí máa ní fún àwọn ọmọ àwọn opó. This is agenda tí máa ní fún àwọn ọkùnrin tó single. This is the agenda. Gbogbo nǹkan bẹ́ẹ̀ lé ẹ kó ti létò. Àwọn ìlú tí ò tó Naija gan improve, increase. Ẹ bá mọ, ẹ jẹ́ mọ one of this country, ìlú kan tó wà lẹ́gbẹ̀ẹ́ Naija, gbogbo tẹ bá dé ibẹ̀, everything, àwọn gómìnà wọn, wọ́n ti ṣe everything. Irú ìtàn sọ pé Sister Naomi, she's evangelist and she's doing very well. Ṣé bí ìjọba, what's the meaning of leader? Àwọn yẹn gan ló yẹ kó sọ pé lọ́dọọdún o, ní ìjọba yìí o, gbogbo àwọn ọmọ kéékèèké, àwa la máa ṣe Father Christmas fún wọn o. Ẹ jẹ́ kí everybody mọ̀. Kámẹ́rà ti wà ń bẹ̀, àwọn ọlọ́pàá ti débẹ̀. Bí brother mi ṣe sọ, kó tó di jọ́ 2, jọ́ 3, ọlọ́pàá ti gbogbo everywhere ti wà. Àwọn ọlọ́pàá ti débẹ̀ in 3-4 days before that. Wọ́n ti surround everything. Kámẹ́rà máa ti wà, kò ní di pé wọ́n ń tẹ̀yàn kan pa ẹ́. Àwọn ọmọ kéékèèké ẹlòmíì tẹ ẹgbọ́n nǹkan tó sọ ayé bàbá mi kàn fẹ́ kí ni sà, but more wisdom, but nítorí pé ìgbà tí ò sí agenda, so everybody just go. Wọ́n kàn lọ ní pé kémi náà lọ jọ governor, ǹjẹ́ presidency. Ó wà very pathetic, very shame and disgrace ipe a whole country like that. Ah, ní plan. Mo rántí bàtà kéré, a máa lọ sí bí a máa lọ sí Lagos State, Agídìngbì, torí mo rántí bàtà kéré, a máa lọ sí kíní Father Christmas yẹn.
Fọ́nfẹ́.
Àwọn ọlọ́pàá yẹn máa ti wà ń bẹ̀. Nǹkan tí wọ́n ń gba iṣẹ́ wọn gba sense, everything máa ti tá máa gbẹ̀bùn, wọ́n ti máa kéde, wọ́n ti máa sọ tábà dá, wọ́n ti máa sọ for everybody pé nǹkan báyìí, ọmọ báyìí ló máa wọlé, ọmọ báyìí la fẹ́ o. Oh God, this is so so crazy, this is so painful.
Ẹ ṣeun gan.
Ó wà very painful. Ọlọ́run á kó ọ̀nà àwọn tí wọ́n lù sí ẹbí wọn.
Àmín.
Olúwa á dùn wọn nínú o, wọn ò ní rírú ẹ̀ mọ́ o.
Àmín, àmín.
Kàn jọ, a kàn fẹ́ fi bẹ̀ wọ́n náà ni pé kàn jọ, kàn fi obìnrin yẹn sílẹ̀, because obìnrin yẹn ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ gidi. Nǹkan tó yẹ pé president àti gómìnà wa ṣe nìyẹn tó yẹ ẹ wo gbogbo wọ́n lè gbà sí yẹn, wọ́n lè gbà sí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n wọ́n lè dáhùn sí ọ̀rọ̀ bàbá Mohbad àti Mohbad. Plan wo wọ́n tiẹ̀ ní fún bàbá Mohbad gan as a president? Okay, this is the plan I have. Let's give him justice, and this is what I want to do. Ó yẹ kó du bàbá yẹn nínú.
Ẹ ṣeun gan ni.
Kó dẹ̀ fún wọn ní justice. Ó kàn wá very painful ní pé odidi ìlú wa. Wọ́n máa, oh God, you can't even watch it.
Ẹ ṣeun ma, àǹtí Fadékẹ́mi.
Ẹ ṣeun gan ni.
Kí ní sàgídí.
Àwa náà ń kí yín láti bí.
Tó àǹtí Fadékẹ́mi náà sọ̀rọ̀ o, ilẹ̀ dẹ́kun.
Bẹ́ẹ̀ ni Alhaji, ju gbogbo ẹ̀ lọ, ọ̀rọ̀ tèmi màmá China padà sáwọn ìjọba ni o.
Mọ́mí wa Mrs Margaret Agboola àná sẹ́ndí owó ọdún.
Mọ́mí wa.
Ẹ wàá pe àwọn lẹ́ẹ̀kan àṣẹ wọ́n ń gbọ́ yín. Ẹ tún wò lára àwọn tí pé ẹ pe àwọn.
Àpè bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n ń gbọ́ yín.
Ẹ wọ́n.
Mọ́mí wa Mrs Margaret Agboola láti United Kingdom.
Mọ́mí wa Mrs Margaret Agboola, ẹ ṣeun wa o, lágbọ́rọ̀ Ọlọ́run.
Wọ́n ti fowó ọdún yín ránṣẹ́ o.
Owó ọdún lẹ fi ránṣẹ́, bẹ́ẹ̀ lẹ ṣe fi ránṣẹ́, ayọ̀ lẹ fi ránṣẹ́ sí wa lágbọ́rọ̀ Ọlọ́run. Kò ní padà dìbànújẹ́ fún yín o. Gbogbo aláṣọdúnmọ́dún láṣẹ Èdùmàrè, àti ọdún kérésì àtọdún tuntun tó ń bọ̀, gbogbo alápèjú ṣe o, àní ṣe nínú sàárè, àní ṣe nínú àìsàn. Gbogbo ẹ̀yin tẹ́ ti fi ránṣẹ́ pátápátá sí wa la kí pé ẹ ṣe o.
Akí
Àtẹ̀yin tẹ́ ti fi ránṣẹ́, àkí pé ẹ ṣe.
Akí Mr Seun Àjùmọ̀bí láti New York City pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Yèyé Ọ̀kín À ń dóde owó ọdún wa, Yèyé Ọ̀kín. Alájì, mò ń padà channel ọ̀rọ̀ mi sọ́dọ̀ àwọn ìjọba o. Alájì, àwọn ìjọba wa, ẹ̀mí aráàlú ò jọ wọ́n lójú, wọn bìkítà nípa ẹ̀mí aráàlú. Tó má bìkítà ń pa ẹ̀mí aráàlú, Alájì, is a simple thing. Queen Naomi lè gbé program kalẹ̀ pé òun fẹ́ fún ọmọ 5,000 ní nǹkan. Mo tún sọ́mọ rẹ̀ tuntun sọ, Ọ̀yọ́ State governor ló máa partner pẹ̀lú NGO tí Queen Naomi ní. Wọ́n máa partner pẹ̀lú wọn pé àyín tó fẹ́ gbé kalẹ̀ ìtẹ́lẹ̀ fẹ́ ṣe yìí fún ìgbéga ìpínlẹ̀ Ọ̀ṣun ni, kì í ṣe orúkọ Queen Naomi.
Ìyẹn ìpínlẹ̀ Ọ̀yọ́.
Oh, sorry, ìpínlẹ̀ Ọ̀yọ́, torí wọ́n máa partner pẹ̀lú ìjọba pé ìjọba fẹ́ partner pẹ̀lú kan tí Queen Naomi ń ṣe. Ẹ máa provide full security fún wọn, ẹ máa provide ambulances fún wọn, ẹ máa provide àwọn nurses tó máa wà ń bẹ́ẹ̀ láti take care àwọn ọmọ in case nǹkan kan bá ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn ìjọba wọn bìkítà ẹ̀mí aráàlú, ẹ̀mí aráàlú ò jọ wọ́n lójú. Ìgbà tán máa ń bìkítà fẹ́mi aráàlú ni nígbà tó bá ń jáde fún campaign. Ìgbà ẹni wọ́n nídìí aráàlú. Àwọn aráàlú ìgbà ẹ̀rọ la tún máa ń fail, a máa ń tẹ̀lé wọn bí ẹ pé wọ́n nífẹ̀ẹ́ wa. Wọ́n àdẹ nífẹ̀ẹ́ wa síbi kankan. Tó bá ti dìbò tán, tó ti wọlé báyìí, wọn bìkítà ń pa láìfọ aráàlú mọ́ nìyẹn.
Ó parí síbẹ̀.
Ibẹ̀ irú time yìí, irú incident tó ṣẹlẹ̀ yìí ló yẹ kí àwọn aráàlú ká fi jáde padà sáwọn ìjọba pé ẹ bìkítà nípa ẹ̀mí aráàlú, ẹ̀mí ara yín àtàwọn ọmọ yín nìkan lẹ̀ ń jà fún. Irú sí ló yẹ ká jáde. Ṣùgbọ́n ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ Queen Naomi ni wọ́n ń padà bú pé n tó ṣe ò dáa. Kò sí nǹkan kan tó ṣe tí ò dáa. Kò sẹ́ni tí ò lè organize program, kò sẹ́ni tí ò lè organize nǹkan láti ṣàánú. Àánú ló fẹ́ ṣe. Deep down, Queen Naomi, nǹkan gidi ló fẹ́ ṣe, àánú ló fẹ́ ṣe.
Pé àǹtí òró jẹjẹ.
Ìjọba Láàní àwọn tí òró ń jẹjẹ, torí Queen Naomi wọ́n pé kí láǹfààní oúnjẹ tó ń jẹ tẹ́bi ń pa àwọn kan, torí pé iṣẹ́ tó dẹ̀ gbé dání ni mo dẹ̀ sọ pé àwọn kan ní ju Queen Naomi lọ tí wọ́n ṣe. Àwọn kan ní ju Queen Naomi lọ tí wọ́n ṣe.
Tí wọ́n ṣe rárá.
Hello, Alhaji.
Hello ma, mọ̀mọ́ yányán.
Ẹ kúrò lẹ kú ètò lẹ́ẹ̀kan sí i.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ìgbàtalẹ̀ tí lẹ́ẹ̀ lè play kinní mi, mo ṣe ní kí n sọ̀rọ̀ torí mo sọ̀rọ̀ díẹ̀ ń bẹ̀ bọ̀ yìí tí bá rántí pé màá ṣàṣọ.
Yes, ma.
Number one, mo kọ́kọ́ fẹ́ lọ sórí Naomi. Naomi yẹn, ṣé ok, wọ́n ló ti ń ṣe kinní yẹn tipẹ́tipẹ́?
Bẹ́ẹ̀ ni mà.
Bó dẹ̀ ṣe ti ń ṣe yẹn, ṣé ìgbà tó wá stop lọ́dọ̀ kábíyèsí tí ò fẹ́ wọn mọ́ yẹn, ṣé ó yìí tún continue láti máa ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn mi wá
Wọ́n ló sì ṣe last year.
Last year, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, because èmi fẹ́ sọ yí pé nǹkan tí mo sọ síbẹ̀ pé èmi feel pé ó ti rí i pé ọba yẹn ti fẹ́ ẹlòmíì. Èmi feel pé ó bí ó ń wá attention and àwọn people yẹn, inú wọn ò ní dùn sí gbogbo nǹkan tó ń ṣe yìí. Nǹkan tó dẹ̀ ṣe yìí sì yìí, nǹkan tó happen yìí, wọ́n máa fi ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n máa inú wọn máa dùn pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí i. Ó yẹ kó rọra forí ara ẹ̀ pamọ́ ni, kó ṣe in another way. Èyí tó ṣe tó lọ kọ́ rẹ̀ sí wàhálà yìí, kó ṣe in another smaller way tí ò ní fa gbogbo èrò tí gbogbo wọn ṣubú lura wọn tán kù yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Then Bọ́lá Tinubu tán ní pé ó jáde síta, ó ní kọ́ bá òun wádìí, ó láti wádìí, ó láti jáde pé kán wádìí. Nígbà tó ti gbé ìyàwó ẹ̀ sífẹ̀, tán ti ṣe statue ìyàwó ẹ̀ sífẹ̀, báwo ni wọ́n ṣe ní jáde kán wádìí? It is true. Báwo ni ò ṣe ní jáde kán wádìí? Èyí tó bá ṣẹlẹ̀ sóhun, wọn ò ní wádìí. Èyí tó bá ṣẹlẹ̀ sọ́dọ̀ àwọn ẹlòmíràn máa ní kán máa wádìí. Àwọn dẹ̀ ló fa gbogbo ilé, because poverty ni. Above all is poverty. Kò sóúnjẹ, kò sígbà, kò sáwò. So oníkálukú wọn lọ, tó bá ti pé 2,000 báyìí, gírírí, ẹ máa rí wọn, wọn máa sáré ni. Ọmọ kú láti joy, Justice I get. So ó mọ̀ nípa Mohbad, ó gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kò bother láti ẹ̀ ti sọ anything sí, because ara àwọn drug pushers ẹgbẹ́ wọn náà ló ń ṣe ló wà nídìí gbogbo kìnní tó wà tó ṣẹlẹ̀ yìí. Wọn ò sọ sí, wọn dẹ̀ dákẹ́ síbẹ̀. Coronavirus, wọ́n close ẹ̀, wọ́n close ẹ̀, àgbẹ̀ nǹkan kan mọ́. Ọlọ́run adájọ́ fún gbogbo wọn.
Àmín, àmín.
Nǹkan tẹ̀mí ní kẹ́mi sáré sọ nìyẹn. Justice for all, justice for Mohbad. Ní lórúkọ Jésù, àmà get justice
Ẹ ṣé ma. Àmín ma.
Àmín o, ẹ ṣé ma. Yes ma.
Ní kékeré nípa nǹkan tí mọ́mí wa sọ, màmá yányán, tí wọ́n sọ wípé ó yẹ kí Queen Naomi kò ti stop iṣẹ́ tí ọlọ́mọ gbélé yẹn lọ́wọ́, èèyàn kì í dúró. Àwọn náà mọ̀ wípé láburú máa padà ṣẹlẹ̀ ńbẹ̀, torí tí wọ́n ti ń ṣe lọ́dọọdún ni. Èyí tó dẹ̀ tó ṣẹlẹ̀, ìyẹn ò tún ní pé kí wọ́n stop, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo iṣẹ́ tọ́lọ́run wọn ni wọ́n ń ṣe. Àmọ́ bóyá Ọlọ́run fẹ́ fi dán ìgbàgbọ́ wọn wò ni, torí kò sí tó ń ṣẹlẹ̀ tọ́lọ́run ọba òkè ò mọ̀ sí. Èyí tí wọ́n dẹ̀ ṣe, kò sí nǹkan tó burú jù pé wọ́n fẹ́ fún aráàlú padà nínú tọ́lọ́ ń ṣe fún wọn. Ibi tí mo fẹ́ kí àwọn yẹn ká wà ọ̀pọ̀lọpọ̀ àkárí ọ̀rọ̀ ìsìn ni pé àwọn ìjọba ni wọ́n fèèlì wa.
Apá abẹ́fẹ́, hello.
Àwọn ìjọba ni wọ́n fèèlì wa, àwọn ìjọba ní òbí.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Yes ma.
Yes ma.
Ayé mighty, ayé Canadian.
Ẹ káàbọ̀ ma. Yes ma, wá nìyẹn o.
Tí àdùfẹ́ alóyin lóhùn mò ń kẹ́yìn náà, ẹ bá ń kí wọn o.
Gbogbo lé kí yín mà o. Yes ma, yes ma.
DJ Bab J.
Gbogbo lé ń kí yín mà o.
Kí gbogbo ilé o.
Ẹ ṣeun ma.
Pátápátá.
Ẹ káàbọ̀ ma.
Láì dẹ́nì kankan sí.
Yes ma.
Èmi náà kàn ní kí n dá sí ni.
Ẹ bá wa dá sí ma.
Ohun tí ayé gbàǹgbà tán sọ, mo idea yẹn is a good idea pé at least ó yẹ kí ó wà in collaboration pẹ̀lú state government ti Ọ̀yọ́ State tó fẹ́ fi ṣe ìtọrẹ àánú tó ṣe yẹn, àwọn nǹkan tó ṣe yẹn, ó yẹ kí ó wà in collaboration pẹ̀lú wọn ni. And mi wàá mọ̀ o bóyá kò inform wọn pé òun fẹ́ ṣe o, I don't know.
Ó inform wọn.
Tó yẹ pé ohun tó ti ṣe tẹ́lẹ̀ ni.
Ó inform wọn.
And I'm sure wọ́n á wà wí ẹ̀ ń gbà yẹn tó ń ṣe tẹ́lẹ̀ tó ń bá wọn ṣe pọ̀. Bóyá nítorí kò fẹ́ ọba mọ́, I don't know. Nìyẹn tún ṣe rí bó ṣe rí, but having said ohun tó ṣe, ohun tó dáa ló ṣe o, but a mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Wọn mọ̀ pé lè irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó pray kírú ẹ̀ ṣẹlẹ̀, kò sẹ́ni tó pray kírú ẹ̀ ṣẹlẹ̀. Mo sọ náà ní last time tí a raise ọ̀rọ̀ yìí pé ó yẹ kó ṣe ní sọ̀rí ìsọ̀rí ni, kò yẹ kó jẹ́ pé ẹ̀ẹ̀kan náà ló máa ṣe pọ̀ at the same time, gẹ́gẹ́ báwọn èèyàn náà ti sọ síwájú. So ìyẹn bẹ́ẹ̀, ó yẹ kó ṣe ní ìsọ̀rí ìsọ̀rí ni. Then Tinubu, ẹ ṣe mọ̀ mi tẹ̀ ṣe rí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí, oúnjẹ jẹ ni kò ní sí gbogbo erílẹ̀ yìí náà. Poverty ni, poverty òun ló ń fà á, òun ló ń fà á. Àwọn dẹ̀ rí pé Mohbad kú, kò rí yẹn tí àwọn olóúnjẹ tí ọmọ tó kú stampede yìí, ìyẹn lórí kò rí ti Mohbad, kò rí ọ̀rọ̀ sọ nípa ti Mohbad. Ó ní kó máa lọ investigate tìbí wọ́n investigate pàṣẹ pé àwọn èèyàn tiẹ̀ ló wà ní ọ̀rọ̀ ti Mohbad, kò lè jẹ́ kó investigate yẹn, kò lè jẹ́ kó investigate yẹn. Anyway, èmi náà kàn ní kí n bá yín dá sí ni.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Èmi náà.
Yes ma.
Ṣe mo dúpẹ́. Yes sir.
Yes ma.
All right, take care, sir.
Yes ma. Ẹ ṣeun ma.
Ó yá Quadri Hamzat.
Oyin.
Tó wà lórí ahọ́n ẹ̀.
Kò ní.
Padà kó di kíkorò.
Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá.
Tó ń dunnú.
Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀.
Lẹ́ ó máa gbọ́.
Gbogbo ojú tó ń wo ẹ̀.
Tó ń dunnú.
Ojú yín ò ní fọ́ o.
Àmín.
Ìwọ ò ní fetí yẹn.
Bẹ́ẹ̀ ni a ti ṣe ojú òpó sílẹ̀, ètò ṣe ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ láti ẹ̀kọ́ náà ni. Òǹkàlùkù ti ń fi opinion tiwọn, wọ́n ti fi ń lélẹ̀. Gbémi dẹ́ ṣe ń dúró tí mo ṣe ń dúró lórí ọ̀rọ̀ mi náà ni wípé àwọn ìjọba wa lèmi ò padà darí ọ̀rọ̀ sí pé àwọn ní àìbìkítà aráàlú ló wà lọ́wọ́ wọn, àìbìkítà àìka ẹ̀mí aráàlú kún ló wà lọ́wọ́ wọn, látàrí pé Ohun tí Queen Naomi tí wọ́n ń ṣe kì í ṣe ohun tí wọ́n ṣe máa ṣe ìyẹn ní, kì í ṣe ohun tí wọ́n ò register, ohun tó ti ń ṣe lọ́dọọdún ni. Bẹ́ẹ̀ ni ohun tó dẹ̀ fẹ́ ṣe kì í ṣe ohun tí ìjọba ò mọ̀ sí. Bẹ́ẹ̀ ni, kí wàá ní iṣẹ́ ìjọba, kí ní iṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ọ̀rọ̀ yìí nígbà tó fẹ́ ṣe irú nǹkan báyìí fáwọn ọmọ, láti pín ẹ̀bùn àti owó fáwọn ọmọ? Kí ni iṣẹ́ commissioner of youth and culture? Kí ni commissioner of women affairs? Kí ni iṣẹ́ wọn lórí ohun tí Queen Naomi ṣe yìí nígbà tí wọ́n fẹ́ gbérò tó báyìí kalẹ̀? Even àwọn ọlọ́pàá gan tí wọ́n provide fún wọn pé kí wọ́n wà níbi program yẹn, alẹ́ làwọn ọlọ́pàá débẹ̀. Alẹ́ nígbà tí incident ṣẹlẹ̀ làwọn ọlọ́pàá débẹ̀. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò.
Tàbí ẹ káàsán.
Yes sir.
Ráfẹ́ lẹ́wà sá.
Adúpẹ́ ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Akú Jimmy ni o.
Àwa ni ẹ ma.
Gbogbo ilé la kí a kú palẹ̀mọ́ ọdún abá aláyọ̀.
Àmín, àmín ma.
Gbogbo bẹ ṣe ń pè wá tẹ́ ń kàn sí wa, gbogbo ẹ̀ là ń gbọ́. À ń gbọ́ yín, ẹ má wọrí. Gbogbo ẹ̀ là ń gbọ́.
Ah, ẹ ṣeun
Gbogbo bẹ ṣe ń tawọ́ sí wa làwa náà máa ta ẹnu sí yín o.
Àmín, ẹ ṣeun ma.
Ẹ má wọrí.
Yes ma.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Àmín ma.
Gbogbo ilé ń kọ́. Ṣáájú fẹ́ wà vacation ni àbí báwo?
Rárá o, àwọn àbíṣẹ́ o, ó wà àbíṣẹ́.
Àbí àbí torí, oh ok, Ọlọ́run á gbàdúrà wa, àdúrà wa gbà á ṣọ̀pọ̀ ọdún ọdún ayọ̀ la máa ṣe lágbára Ọlọ́run, àní ṣọdún ìbànújẹ́ o.
Ó wà àbíṣẹ́. Àmín, àmín. Àmín Ọlọ́run. Àmín, àmín.
Gbogbo ilé, mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ ma.
Ṣé ẹ rí lọ́dọ̀ tèmi o, ní ọ̀dọ̀ ti tèmi, èmi ò rí anybody. Queen Naomi ni o, Oríyọmí ni o, èmi ò rí wọn blame o. Ẹ jẹ́ ń lò rédíò yẹn, mò ń bọ̀, ẹjọ́ fún mi one second. Queen Naomi ni o, Oríyọmí ni o. Ẹ má bínú, mò ń lò rédíò yẹn. Ṣé rí, èmi ò ráwọn yẹn blame o.
Ok ma.
Because mo sọ lánàá náà pé nínú interview tán yẹn, interview Naomi, then ọ̀rọ̀ ńgbà tí Oríyọmí wà lọ́sípítù lánàá, àwọn èèyàn pè é because wọ́n láti ó láti Oríyọmí náà, Naomi ní àwọn ti make proper security.
Bẹ́ẹ̀ ni ma.
Ló náà make. Then ní àná tí mò ń gbọ́ interview Oríyọmí, ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni ma.
Oríyọmí sọ yìí pé àwọn ti lọ, pé àwọn ọlọ́pàá tó yẹ kán débẹ̀ ní aago, mo mọ̀ pé àwọn èèyàn sọ pé ní aago 8 àárọ̀. Ẹ wò ó sí irú concert tó máa ṣe ní bíbá ní New York ní tó bá ti di New Year kọ̀la, wọ́n ti máa bá bẹ̀rẹ̀ sí to, wọ́n ti máa palẹ̀ mọ́ títì, wọ́n ti máa bá bẹ̀rẹ̀ sí to, kí lorúkọ ẹ̀, ní Times Square. Àwọn ọlọ́pàá ti máa wà bẹ́ẹ̀ ni tó bá kú bí ijọ́ 3 tí New Year máa parí, lọ́n ti máa wà bẹ́ẹ̀. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni ma.
Ṣé wọ́n ní Oríyọmí sọ pé 8 a.m. ló yẹ káwọn ọlọ́pàá ti wà ń bẹ̀. Àwọn ọlọ́pàá ò débẹ̀ tí ọ̀ǹtì alẹ́.
Ẹ̀yin náà wo nǹkan.
Wọ́n ní wọ́n dẹ̀ ti sọ fún commissioner of kí náà ti pé commissioner of kíní kan wọn ọlọ́ta, bóyá àtọ̀gá ọlọ́pàá bíi whatever whatever tó jẹ́, wọ́n ní pé wọ́n ti sọ fún wọn, tètè dispatch àwọn ọlọ́pàá wá síbi. Àwọn náà, àwọn ṣẹ́rí, àwọn ìjọba wa, àwọn gangan náà forfeit gbogbo kínní. Ní ọ̀dọ̀ ti tèmi, àwọn náà forfeit ẹ̀, because ní ìtajú tèmi gbọ́ ní àná, ní ìtajú tèmi gbọ́ lánàá, wọ́n ṣe gbogbo kínní yẹn, ó wà perfect, but àwọn ìjọba wa, àwọn náà forfeit ẹ̀ fún wọn. Bóyá torí pé wọ́n wá àwọn èèyàn tó máa fi bọ́rí wọn tí ì bọ́rí tọdún yìí fún tọdún tó ń bọ̀, bóyá yẹn náà ṣe bẹ́ẹ̀ ni o, I don't know. Ó kàn wọ́n, ó kọ́ lọ́wọ́n ọba tó dá wọn. Ṣó ti yé yín?
Àgbọ́yé mà.
Wọ́n dẹ̀ sọ pé àwọn kan tiẹ̀ ti wà nínú ibẹ̀ yẹn gan ní òkànlá tó ti lọ sùn ibẹ̀, tó yẹ pé nígbà tó fẹ́ máa lé wọn, Olúyọmí ò ní ẹ ṣàfi wọ́n sílẹ̀. Oríyọmí ní wọ́n já ilẹ̀kùn géètì school yẹn, ó ní wọ́n já.
Wọ́n já, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó ní wọ́n já. Ó ní bóun ṣe fẹ́ drive jáde báyìí, wọ́n kàn rush gbogbo ẹ̀ báyìí, wọ́n kàn gbìgbìgbìgbìgbìgbì lọ́bẹ̀rẹ̀ sí rush wọlé náà di pé wọ́n ṣe kínní. Ó náà gangan fúnra òun, boxers pa nìkan ló kù nídìí òun tóun bẹ̀rẹ̀ sí sunkún. Ṣé bóun náà end up padà sí, òun náà end up padà lọ hospital ni.
Hospital níbẹ̀ ni.
Ọlọ́run kó ṣàánú fún wa.
Àmín.
Ọlọ́run má mú wa, má fi wá fáráyé mú.
Àmín.
Ọ̀tọ̀ ní nǹkan táyà máa rò lọ́kàn, ọ̀tọ̀ ní nǹkan táwọn ẹlòmíín rò sí wa.
Ọ̀tọ̀ ní nǹkan tẹ́lòmíì máa máa rò sí wa. Ọlọ́run kò ṣàánú wa ní gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lórí pé ká ṣáà máa kún fún àdúrà. Téèyàn bá fẹ́ ṣe anything tó fẹ́ ṣe, kéèyàn ṣáà máa ṣàdúrà, kó ti jẹ́ kí àdúrà òun kó kún síwájú. Mo ti especially ṣe bá fẹ́ ṣe fún aráàlú. Mo sọ fún yín, little thing táwa ń ṣe, a ti ṣe batch kínní, àwọn representative wa ti ṣe batch kínní ní Ọ̀fà, wọ́n ti ṣe batch kejì, wọ́n ti ṣe batch kẹta, batch kẹrin tó ń ṣe lọ́wọ́. Àwọn tó kù ẹ̀ ní sùn, ẹ̀yin náà máa gba ti yín. Wọ́n rush àwọn representative wa lórí stage ni. Wọ́n rush wọn ni ní Ọ̀fà, wọ́n rush wọn ni. Kí lẹ fẹ́ ká ṣe sí yẹn? Ṣé rí àwọn èèyàn wa gan pàápàá náà, wọn ò dáa.
Aláṣejù làwọn èèyàn wa.
Àwọn èèyàn wa ní ò dáa.
Oríyọmí confirm pé obìnrin kan kó 19 children wá, ọmọ 19.
Àṣejù ti pọ̀ jù. Ó ń gbà tí wọ́n ní kẹ́ ẹ mọ́ ọmọ wá, tẹ́yìn wá lọ gbé bọ́ọ̀sì tẹ kó ọmọ 17 wá. Ṣé wọ́n nìkan? Ṣé wọ́n ló lọ́mọ 17 tó gbé wá?
Ìwọ nìkan.
Ṣé wọ́n ni ló lọ́mọ 17 tó lọ kó wá? Ojú kòkòrò, ojú kòkòrò ti pọ̀jù àwọn èèyàn wa lọ. Wọn ò dẹ̀ ní sùúrù, wọn ní tẹ́lọ́rùn. Ọmọdé náà pè, kí làwọn àgbàlagbà lọ ṣe ń bẹ̀?
Àbí.
Wọn ní arúgbó kan, wọn ní ìyá àwọn ìyá arúgbó wà ń bẹ̀, kódà Oríyọmí náà lòún mú ìyá arúgbó yẹn pé kó máa bọ̀ níbi ní kinní òun. Kí lẹ̀ ń wá? Tó jẹ́ pé àwọn àgbàlagbà náà tẹ àwọn ọmọ yẹn mọ́lẹ̀, àwọn àgbàlagbà náà tẹ àwọn ọmọ yẹn mọ́lẹ̀, kì í ṣe pé àwọn ọmọdé náà tẹra wọn. Wọn ní àwọn ọmọdé míì tún wà ń bẹ̀ tó tún ń fara wọn báyìí, tó ń fara wọn dìde. Wọn ní àwọn ọmọdé míì tún wà ń bẹ̀ tó ń fara wọn. Ó ní ẹ wá rí òbí mi, ó wá ju ọmọ lẹ̀, ó ní òun ń wá ọmọ oṣù 3, ọmọ ọ̀sẹ̀ 3.
Bẹ́ẹ̀ni.
Kí ló ọmọ ọ̀sẹ̀ 3 ṣó fẹ́ sáré ẹ̀rín?
Kí ló Kí ló gbọ́mọ ẹsẹ̀ 3 wá ṣe níbẹ̀?
Sọmọ ọ̀sẹ̀ 3 fẹ́ sáré ẹ̀rìn tó sọ́bẹ̀ ẹ̀rọ ọmọ ọ̀sẹ̀ 3, ṣé òun ló gbé rẹ̀ wá bẹ́ẹ̀ ni àbó fẹ́ sáré ẹ̀rìn débẹ̀ ayé bọ̀bọ̀? Ṣó make sense?
Àṣejù àwọn èèyàn wa gan pọ̀, tá a bá ń bújọba ká tún bá àwọn èèyàn wa.
Ọmọ 3 years, ṣé òun ló gbé rẹ̀ wá bẹ́ẹ̀ ni tẹ̀ ń wá ẹ̀ wá ń béèrè pé ṣọba yín làwọn ọmọ èèlò náà fẹ́ fún yín, ó lò náà fẹ́ fún wọn. Ọlọ́run kò ṣàánú fún wa.
Àmín.
Bọ̀ gbogbo ẹ̀ àti Tinubu ẹ̀, Bọ́lá Tinubu yẹn ń tiẹ̀, bàbá tó kú má kú, amọ̀nà ọ̀run má lọ, òun ń tiẹ̀. Ìyàtọ̀ máa jẹ àwọn ènìyàn Ọlọ́run ọba nìyẹn, àwọn ènìyàn Ọlọ́run ọba nìyẹn, because wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀, títorí pé kò ń ṣe side ọ̀dọ̀ wọn, òun ló ṣe ń jà. Sister mi kan tó sọ lẹ́ẹ̀kan, bóyá brother mi dẹ̀ ni, tó sọ pé ṣé wọ́n gbébọn lọ síbẹ̀ ni? Ṣé wọ́n yìnyín bọn ni? Ṣebí tó bá yìnyín bọn lẹ́ máa ní ẹ fẹ́ rí investigation. Ṣé wọ́n yìnbọn ni àbí wọ́n rob ń bẹ̀ ni? Ṣé wọ́n tẹ̀wọ̀n yọ̀ pa ni? Èbó ní kálukú ló mọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ó wá ní kí ni investigation tó ń fẹ́? Kí náà fẹ́ investigate ń bẹ̀? Irọ́ náà ń pa. Kọ́ máa sọ pé wọn ò sọ̀rọ̀ ni. Yìí tó yẹ kó sọ̀rọ̀, sẹ́sàs wà ń bẹ̀, wọn ò sọ̀rọ̀ sí. Mohbad wà ń bẹ̀, wọn ò sọ̀rọ̀ sí. Àwọn ọmọ míì náà wà ń bẹ̀, wọn ò sọ̀rọ̀ sí. Tó bá já àwọn ọmọ tiwọn, ṣé wọn ti ní sọ, wọn ti ní jáde? Ọlọ́run kó ṣàánú fún wa nílùú tá bára wa. Bí àṣà brọ́dà mi kan tó máa ń sọ pé nílùú tá bára wa nìyẹn.
Àmín. Bẹ́ẹ̀ ni, onílù ta ní orílẹ̀-èdè tá a bára wa nìyẹn o.
Ọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Ọlọ́run á ṣàánú gbogbo wa. A ní rí dààmú lágbára Ọlọ́run.
Àmín.
Ojú ò ní tì wá.
Àmín.
A ní rí wàhálà tó máa jẹ̀mí wa lọ pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn tó nípìnlẹ̀ aburú, Ọlọ́run á bá wa dáwọ́ ẹ̀ dúró.
Àmín.
Ọlọ́run ní jẹ́ àríwó eléyìí mọ́. Ọlọ́run á bá wa ṣàánú wa, á ṣàánú Queen Naomi náà. Èmi ò ní kó dáwọ́ rere dúró o, nítorí àwa kéékèèké, àwa náà rí ìwọ̀nba kéékèèké tá a náà ṣe, àwa náà fi ń ṣe tọ́lọ́run rán wa. Òun tọ́lọ́run dẹ̀ pèsè fún tó fẹ́ fi ṣe, tó bá jẹ́ pé àwọn èèyàn náà ló wà ń bẹ̀, àwọn ènìyàn Ọlọ́run ọba ni. Ọlọ́run á ṣe ìdájọ́ oníkálukú fún bó bá ṣe tọ́ àti bó bá ṣe yẹ. Tó bá jẹ́ pé ẹ̀mí gidi tó ló sọ nínú tábì ẹ̀ pé last year lẹ́kọ̀ọ́, 4,000 èèyàn lòún fún ní nǹkan tí mo fetí mi gbọ́ ni, 4,000 èèyàn, 4,000. Tí ò bá ṣẹ̀ṣẹ̀ ń ṣe, kò ní béèrè fún iye èèyàn tó béèrè fún yẹn.
Kò ṣe máa ṣe.
Kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe náà.
Bẹ́ẹ̀ni, kò ṣe máa ṣe.
Ó ti ń ṣe tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Bó dẹ̀ ṣe ń béèrè fún large people ní large number. Tó bá jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tiẹ̀ ní béèrè tó yẹn. Tàbá sọ pé bóyá ó fẹ́ ṣe show off ni, kò ṣe show off, nǹkan tó ń ṣe tó ti ń ṣe ni.
Àwọn ìjọba wa ni wọn ò ké, àwọn ni wọn ò bìkítà àmì aráàlú.
Àwọn ni wọn kí àbíkọ́ sọ mọ nǹkan tó fẹ́ ṣe, wọ́n mọ nǹkan tó fẹ́ ṣe, wọ́n mọ nǹkan tó fẹ́ ṣe. That is the reason why tán ṣe kí ẹ. Ẹ̀mí èèyàn jọ wọ́n lójú.
Àtọ̀.
Ẹ̀mí èèyàn jọ wọ́n lójú. Ẹ̀mí èèyàn jọ wọ́n lójú. Gbogbo ọ̀dẹ̀ náà máa jìyà wọn.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹlẹ́dàá Mohbad òun ló ń bínú sí gbogbo àwọn ìjọba, ó dẹ̀ máa bínú sí wọn délẹ̀ ní lágbára Ọlọ́run.
Àmín.
Ẹlẹ́dàá gbogbo àwọn ọmọ tí ò mọ ọwọ́ wọn ẹsẹ̀ tó ń fi kú pa lọ́sàn-án gangan, gbogbo ẹlẹ́dàá wọn ló máa dájọ́ fáwọn ìjọba Nàìjíríà agbára Ọlọ́run. Ẹ ṣe, ẹ máa bẹ́tò lọ́dọ̀ rẹ la máa ṣe.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ mà, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò mà.
Weekend. Bye bye everybody.
Àgbọ̀ mà.
Àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
A ṣì wà lórí ètò, a ṣì wà lórí afẹ́fẹ́. Ojú òpó ṣíṣì sílẹ̀ fún àǹfààní ẹ̀yin tí a fẹ́ pè wọlé lórí ètò tá à ń bá bọ̀ náà látẹ̀kọ́ náà, lórí ètò yín, ètò current affairs tí olórí Queen Naomi tá à ń bá bọ̀ látẹ̀kọ́, látàrí awuyewuye tó ń lọ nípa stampede tó ṣẹlẹ̀ tí àwọn tó gbẹ̀mí mì, bá a ṣe ń rí gbọ́, àwọn 35, àwọn 35 ni wọ́n ti gbẹ́mìí mì báyìí bí a ṣe ń gbọ́. Òun là ń gbé yẹ̀wò. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹnu àtẹ́lu Queen Naomi, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ń bẹnu àtẹ́lu àwọn ìjọba látàrí pé wọn ò bìkítà ẹ̀mí aráàlú. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ náà ń bẹnu àtẹ́lu ìjọba àpapọ̀, ìyẹn olórí orílẹ̀-èdè wa, President Bola Ahmed Tinubu. Òun là ń gbéyẹ̀wò látẹ̀kàn ní apá ọ̀dọ̀ tèmi níbí. Èmi dẹ̀ ń sọ wípé àwọn olórí wa, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, lèmi bu ẹnu àtẹ́lù látàrí ohun tó ṣẹlẹ̀. Ohun tó wá dùn èmi jù bẹ́ẹ̀ náà ni pé nígbà tí gómìnà máa sọ̀rọ̀ jáde, wọ́n ní káwọn èèyàn má bínú ohun tó ṣẹlẹ̀, "We are sorry for the incident that happened." Ṣé "we are sorry" ló yẹ kí gómìnà wa sọ látàrí pé wọ́n kùnà iṣẹ́ wọn tó yẹ kí wọ́n ṣe? Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ni wọ́n ṣe ní àwọn commissioners tó yẹ kí wọ́n mójútó àwọn irú nǹkan báyìí. Nínú ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ, wọ́n ní Queen Naomi ti ṣe gbogbo ètò pátápátá. Wọ́n àṣẹ máa ṣe program yìí, kì í ṣe ọtọ́ ṣe ń ṣe. Ṣebí ńgbà tí wàhálà dé nísìnyí ní gbogbo ẹ̀ṣẹ́ mọ̀ pé Queen Naomi wọ́n ń ṣe give away. Nínú ọ̀rọ̀ mi tí mo sọ lẹ́ẹ̀kan, mo sọ wípé ká ní pé give away tí wọ́n ṣe, ká ní wọ́n ṣe tó wà successful ni, kò sí ròyìn tó máa gbé nǹkan gidi tí wọ́n ṣe. Ṣùgbọ́n bàtò ti jẹ́ pé láburú ti bẹ̀ jáde ní ọ̀pọ̀lọpọ̀ mọ Queen Naomi látàrí pé wọ́n máa ń ṣe give away. Bẹ́ẹ̀ ni give away tẹ́lẹ̀ ṣe yìí, tẹ́fẹ́ ṣe yìí, àwọn ìjọba wa ni wọ́n ló kù díẹ̀ káàtó tí wọn ò ṣiṣẹ́ tó yẹ ká ṣe, látàrí pé káláwọn ìjọba wa ṣiṣẹ́ tó yẹ ká ṣe ni, wọ́n provide àwọn ọlọ́pàá síbẹ̀, wọ́n provide full security síbẹ̀, wọ́n dẹ̀ provide àwọn full ambulance síbẹ̀ àtàwọn nurses, àwọn medical people tó máa take care àwọn èèyàn in case of anything. Nǹkan tí Queen Naomi fẹ́ ṣe, nǹkan tó yẹ kí ìjọba ṣe ni. Ṣùgbọ́n ìgbà tẹ́nìkan ti fẹ́ ṣe, ó yẹ kí ìjọba ìpínlẹ̀ kí wọ́n support wọn ni. Adé ń sọ lè kí ṣe pé torí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, torí àwọn ìjọba ìpínlẹ̀ yòókù náà ní táwọn náà ń kùnà láti ṣe ohun tó yẹ kán ṣe. Ó yẹ kí wọ́n fún Queen Naomi ní full support. Ká ní ambulance wà ń bẹ̀, ká láwọn medical team wà ń bẹ̀, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. Ká láwọn security officers wà ń bẹ̀, gbogbo tà ń sọ yìí ò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n torí pé wọ́n kùnà iṣẹ́ wọn, wọ́n àìbìkítà wọn ló jẹ́ kí wọ́n rán ẹ̀mí àwọn ọlọ́mọ lọ síbi tí ò yẹ kán lọ. Àwọn ọmọ tó yẹ kán fara rẹ̀ ṣọdún, ọ̀pọ̀lọpọ̀ wọn ti jáde láyé. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ òbí díẹ̀ tí ò ní ṣọdún ayọ̀ báyìí. Àdúrà mi náà ni pé gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí kàn lọ́wọ́ tá a wà yìí, kí Ọlọ́run ọba òkè kí ó tú wọn nínú, torí Ọlọ́run ọba nìkan ló ń tú ẹ̀dá nínú. Kò sí nǹkan kan tí èèyàn fẹ́ bá àwọn òbí wọn sọ o. Kí Ọlọ́run ọba òkè kó tú wọn nínú. Níbẹ̀ náà mo dẹ̀ sọ́dọ̀ rọ̀ mi pé tá a bá bẹ́ràn wí, ó yẹ ká bẹ́ràn náà wí. Mo ní tá a bá bẹ́ràn wí, bẹ́ẹ̀ ni ó yẹ ká bẹ́ràn náà wí. Bàbá ṣe bá àwọn ìjọba wa wí, àwa ara wa náà yẹ ká bára wa wí. Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ká bára wí torí pé a ò kì í ṣe gbogbo nǹkan in order. We don't put things in order. Nǹkan tá a bá ń ṣe báyìí, a máa ń ṣe bó ṣe wù wá ni. A ò tiẹ̀ bìkítà bóyá òfin wà, bóyá kò sófin. A máa ń ṣe bó ṣe wù wá. Tá a bá ṣá délùú mi, àrímọ́ṣe ń ṣe nílùú mi. Bẹ́ẹ̀ ni a máa ń ṣe bó ṣe wù wá, torí ńgbà tó sọ wípé àwọn ọmọ táwọn fẹ́ pín nǹkan fún, àwọn ọmọ age of 1 year to 13 years, àwọn ọmọ tó fẹ́ pín nǹkan fún, tó fẹ́ fún lówó àtẹ̀bùn ní age of 1 year to 13 years. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tá a rí, nínú ìròyìn tó jáde sí wa lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà ló pọ̀ ń bẹ. Ǹjẹ́ ṣàgbàlagbà náà fẹ́ fún ní give away? Ẹ̀jẹ̀ àbẹ̀rẹ̀ wa léèrè, ṣé àgbàlagbà ni wọ́n fẹ́ fún ní give away? Ìyẹn ò jẹ́ ní. Ìkejì, ǹjẹ́ wọ́n ní ká má àwọn ọmọ wa? Wọ́n lẹ́nìkan kó ọmọ 19 lọ síbẹ̀. Ẹnìkan ṣoṣo ó kó ọmọ 19 lọ síbẹ̀. Ṣé àṣejù kọ́ lélẹ̀? Irú àwọn báyìí gan tán kó ọmọ 19 lọ síbẹ̀, tó bá jẹ́lu tó lófin ni tá a sì ń tẹ̀ lófin, irú ẹ tó kó ọmọ 19 lọ síbẹ̀, ó yẹ ká fi jófin. Bẹ́ẹ̀ ni irú àwọn tá kọ́ sí stampede níbẹ̀ náà nìyẹn. Nígbà tí ẹnìkan bá kó ọmọ 19 lọ síbẹ̀, ṣé kìí ṣe irú àwọn tó yẹ ká fi jófin lélẹ̀? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n láwọn ìyá arúgbó gan lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni ìyá arúgbó ń wá ni? Wọ́n ní pé káwọn ọmọ age of 1 to 13 kan wá síbẹ̀ yẹn. Bàdé ṣe gbọ́ àwọn, wọn láwọn organizer, wọ́n organize everything nítùbí ìlùbí tó lọ dáadáa, ṣùgbọ́n àwọn tó yẹ kí wọ́n bá wọn mójútó, kí wọ́n control crowd, wọ́n sì níbẹ̀. So ọlọ́pàá tó arrest Queen Naomi, ó yẹ kí lọ́ọ̀yà Queen Naomi náà dìde kán gbé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sílé ẹjọ́, torí wọ́n kùnà ṣe wọn. They fail to do their job, they fail to do their work. Commissioner for Women Affairs, she failed to do her work. Commissioner for Works and Tourism, Commissioner for Work and Culture, wọ́n kùnà láti ṣiṣẹ́ wọn. Òun ló fa gbogbo ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ ni nígbà tí ìròyìn máa jáde láàárọ̀ tí mo ń wo news, wọ́n kọ "What a sad day in Ìbàdàn." Kì í ṣe "What a sad day in Ìbàdàn", "What a shame to our government." Nǹkan tó yẹ ká kọ nìyẹn. "What a shame to our state government." Nǹkan tó yẹ ká kọ nìyẹn, torí ìtìjú ni. It's a shame to our state governor àtàwọn commissioners wa pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Tó bá jẹ́ ọmọ governor ló fẹ́ ṣe wedding, ẹ máa rí ọlọ́pàá tó máa deploy síbẹ̀, ẹ máa rí ambulance tó máa deploy síbẹ̀, gbogbo ẹ máa wà in order, gbogbo ẹ máa wà. Ṣùgbọ́n látàrí pé àwọn kan náà ń ṣe nǹkan, ó ní wọ́n ṣe bìkítà. Mo ṣe ní tó bá já wọn ni wọ́n ń ṣe nǹkan ni, à gbogbo ẹ̀ ó ti dúró dáadáa, wọn ọlọ́pàá ti dúró, medical team á ti dúró, ambulance, gbogbo á ti dúró ńbẹ̀. Ṣùgbọ́n ìgbà tó ṣùgbọ́n bá tó jẹ́ pé àwọn kan ni wọ́n ń ṣe nǹkan, kò lè jẹ́ kí wọ́n kọbi ara sí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀.
Polówó ẹ̀, tẹ́ bá fẹ́ polówó wá, tẹ́ bá fẹ́ polówó ẹ̀ o, tẹ́ bá fẹ́ polówó wá. Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wá. Kò má síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wá ká bá yín polówó. Ó yá Quadri Hamzat tó wà lórí ahọ́n ẹ̀ Padà kó di kíkorò.
Oyin. Kò ní. Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Gbogbo ojú tó ń wo ẹ̀ Ojú yín ò ní fọ́ o.
tó ń dunnú. lẹ́ ó máa gbọ́. tó ń dunnú. Àmín.
Wọn ò ní fetí yẹn gbọ́rọ̀
ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Nígbà tó ti di pé ìpè ò wọlé mọ́, ẹ apá abílà máa fi ètò tí apá kìíní ti current affairs ò ní rọ̀ sí. Akí gbogbo ilé pátápátá pé ẹ ṣé o. Akí gbogbo wa pátápátá, akẹ́yìn bàbá wa, akẹ́yìn màmá wa, akẹ́yìn grandfather wa, ẹ̀yin grandmother pátápátá la kí pé ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tí ẹ ti fowó ọdún ránṣẹ́ sí wa fún gbogbo àwa crew QH Radio pátápátá la mọ̀ọ́rẹ́ o, akẹ́yìn pé ẹ ṣé. Ẹ̀yin tí ó bá ṣe òkè ẹ fowó ọdún ránṣẹ́ sí wa, ẹ bá wa fi ránṣẹ́ káwa náà ṣọdún ayọ̀ ní ilé agodo níbí. Gbogbo ìlà kí pé ẹ ṣé, ẹ kú ìfẹ́ tí ẹni sí lè ṣe QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí wa pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò nípa náà fẹ́rẹ̀ kó tó dìgbà tájọ máa pàdé. Lórúkọ Alhaji Quadri Hamzat tí wọ́n bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi náà tí mo ń gbé tó wá sí ìparí, Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi. Kó tó dìgbà tájọ máa pàdé látàpá bí wọ́n máa kí wa pé eré o, eré kàbìtì ẹ̀ ńgbà tí.
Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.